It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Baboon Shabe. Shaboom Baba. Shaboom. Ah! Ikú rèé.
Tí bọ́yá lè jù. Kutu kutu kutu. Gbogbo tèmi bá rí.
Amẹ́ríkà máa gbàgbàkúgbà o, Amẹ́ríkà máa gbòtí o, Amẹ́ríkà máa gbàrà lu o. Tí kì bá ṣe bẹ́ẹ̀, èmi màmá bá wọn sọ̀rọ̀ Nàìjíríà, èmi ọmọ olówó òdùrú.
Jẹ́jọ́ bá mi.
Baby, food is ready.
Àríkẹ́, kí ló ṣe yìí?
Favorite ẹni.
Favourite mi ló wà tasteless báyìí.
Tí èèyàn bá ní kéèyàn díjú kẹ́ni burúkú lọ, tí ẹni rere fi máa kọjá èèyàn ní mọ̀.
Rẹ̀mí ti sọ̀rọ̀ ẹ̀dẹ́gbọ́n rẹ̀ láì kìí ṣe mí. Julia, what is going on here? Why is the whole place a mess? What is wrong with you, Dilian?
Wá gba náà fún mi for real.
Ìjọ tí mi bá ṣe fún ẹ, ta ni mo tún fẹ́ ṣe fún?
Wo táìmù, wo táìmù, wo táìmù ẹ tó fọ̀ dé gẹ́gẹ́ bí ìyàwó lé. Is it right?
Mo ti wá ẹlẹ́gbẹ̀ẹ́ mi ò rí ẹ ló jẹ́ kí n bọ́ta.
Ẹ mo lọ lo restroom.
Visitors restroom.
Yeah.
Kí ló ṣẹlẹ̀ sí ti yàrá wa?
Kí ni qualification?
Mi ò qualify kankan.
O qualification.
Ojú ẹ̀yin méjèèjì ló máa ṣe tí màá kọ́lé, tí màá ra mọ́tò, tí màá ṣan mèremère. Ṣé wọ́n ní ẹ̀yin àti àdìtẹ̀ ẹ̀rọ mi pin? Ojú yín á já.
Ọmọ tó fi ń béèrè ọmọ ní Sálíwájú, ọmọ tó fi ń tọrọ ọmọ o.
Tí mo bá ti ń padà lọ, mo fẹ́ kó jẹ́ èmi àti ẹ̀ la máa jọ padà síbi tí èmi ti wá.
Èmi ò lè fọkùnrin tó bá mú gbó. Àti mi tẹ̀ ń wò yìí, wọ́n máa dà ọ́. Àmọ́ àìsàn kan ń ṣe wọ́n tí mo lè sọ fún yín. Bẹ́ẹ̀ni.
Lọ́ládé, jọ kí ló dé tó ṣe ń gbà ṣe mi ṣe nílé?
Nígbà tó mú àbúrò ìyàwó ẹ̀ ní ìfẹ́ tó mú ẹnu tó ń rọ̀ sí lẹ́nu kódà.
Ṣé ẹ̀yin fẹ́ kí lé ẹ fẹ́ kó ṣòfò ni?
Ègún kan wà ní orí ẹ̀ tó jẹ́ pé tí kò bá sàn kan tó wà nínú ẹ̀, ègún yẹn ò lè rí lórí ẹ̀ o.
Bẹ́ẹ̀ ṣe sọ yẹn, ó make sense.
Tó bá jẹ́ pé àsìkò tèmi ń ṣiṣẹ́ mi tí mo mú bí iṣẹ́ tí mo ti wọ́lẹ̀ tẹ́fẹ́ lọ bá sẹ́fẹ̀ẹ́ fẹ́ kú dànù nù.
Papsi, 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 kí lẹ fẹ́? Papsi, kí lẹ fẹ́?
Ṣe lè catwalk? Ẹ wò, nǹkan tẹ́ bí nìyẹn gangan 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 ó ti wà ńlẹ̀.
Yeah, àwa ni big big girls. Wọ́n kún níwájú wa ni wọ́n kún lẹ́yìn. Ọ̀rẹ́ sáré wa wọn kàn tó gbé sẹ́yìn. Tá má gbá ẹ̀ mú for your area. Wọ́n fojú ẹ̀rí màá bo bí.
Máa gbá etí ẹ̀. Ayé ìyá ẹni tó sọ pé wèrè wo nìyẹn, ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Ààyè kì í lọ́mọ burúkú fẹ́ kó bàjẹ́.
Ìyá Fúnláyọ̀ ni ó lè fẹ́ kó bàjẹ́.
Àìfẹ́ lórí òkè yẹ ẹ, òun ló jẹ́ káyé ẹ̀ bàjẹ́ bó ṣe bàjẹ́ yìí. Tó o bá pẹ́ kó tó kóṣì kúrò nínú ilé mi, fèrè tó wà láyà yìí máa bẹ̀.
Ìyá ni wúrà bàbá Ìyá ni wúrà bàbá
MSP on the mix, baby.
Aṣọ tó kọ́gùn ségun náà ń pè ní jẹ̀pẹ́. Jẹ̀pẹ́ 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 jẹ̀pẹ́. Ọmọdé tí kò bá tán dandan ni kò bá àrọ́bá o. Àrọ́bá tẹ̀lé yẹn o. Bàbá ìtàn. Ẹ̀pàgò ẹ̀pàgò yìí mi ká. Tó ń ṣàfihàn lẹ́. Àdìgbò ẹ̀pàgò ìtàn. Ẹ̀pàgò ẹ̀pàgò yìí mi ká. Àdìgbò ẹ̀pàgò Fàgbò yí mi ká. Àní kí ẹ wá gbọ́ ìtàn. Ẹ fàgbò yí mi ká. Àní kí ẹ wá gbọ́ titun.
Ọlápìtàn lórúkọ tí ìyá àti bàbá sọ mí kó tó di pé wọ́n fayé sílẹ̀. Mo torí ìjà jíjà, mo bá wọn kówó rẹ̀ fún. Mo torí kọ́mọ ó ba lè sinmi, mo bá wọn tójú bọlé dé Ṣàngó. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, irú ìtàn wo ni orúkọ mi wá pa báyìí? Orúkọ òrònú, ọlá náà ò pìtàn rí. Ah, ta ni mo ṣẹ̀? Ah, irú ayé wo wà lélẹ́yìí?
Mr. Ọládìtàn,
Ayọ̀bámi,
kí ló dé tí ẹ fẹ́ fi ronú ṣera yín léṣe? Gbogbo èèyàn ló mọ̀ wípé ẹni tí ìjà ò bá dé bá ló ń pera ẹ̀ lọ́kùnrin. Ìyẹn ò wá ní kẹ́ fi ronú ṣera yín léṣe náà.
Àbáyọ̀mí,
Yes, sir.
òkú bó ṣe yí ẹ mọ́. Mo délé ayé ó tójọ́ mẹ́ta. Mò ń fetí gbúròó owó, owó tó nítumọ̀. Mi ò rówó sójú. Mò ń fi imú gbóòórùn ọbẹ̀, mi ò rí pọ́nlá. Àbáyọ̀mí,
Yes, sir.
ọjọ́ àárọ̀ ti burú. Ṣé bí ọjọ́ alẹ́ náà ṣe máa wá lọ rèé?
Mo understand the feelings yẹn. Ó yé mi dáadáa. But mo fẹ́ kẹ́ mọ̀ wípé èmi nìkan ni alábàárò yín nínú ilé. Ṣé bẹ́ẹ̀ mọ̀ bẹ́ẹ̀?
Nítorí ẹ̀ ni mo ṣe ń dá ẹ lóhùn gbogbo ìbéèrè tó ń bi mí. Mo fẹ́ kó o ṣe oore kan fún mi.
Okay, sir.
Mo ní ìbéèrè tèmi náà fẹ́ bi ẹ́, mo sì fẹ́ kó dá mi lóhùn.
Okay, ẹ bèrè lọ́wọ́ mi, máa dáhùn.
Àbáyọ̀mí,
Yes, sir.
ibo ni mo fọwọ́ ara mi gbé kádàrá ara mi sí?
Ibi ìbáyìí mo gbé sí mà.
Ibi báyìí ló gbé sí mà. Jọ, kí ló tí mo wá search everywhere tí mo rí ní gbogbo bíbáyìí látẹ̀kùn?
Bẹ́ẹ̀ ni mà. Ibẹ̀ mo gbé sí mà.
Ibẹ̀ ló gbé sí mà.
But
But what? Ṣo ẹ fẹ́ sọ mí darúgbó àbí? So wá jáde fún mi.
ibẹ̀ ni, ibẹ̀ mo gbé sí mà.
Ṣó mọ̀ pé mo ti máa ń kìlọ̀ fún yín times without number pé tí bá ní kẹ́ submit file fún mi, ẹ máa submit ẹ̀ sí the right place tí màá ti rí tí ò ní stress mi. But kí ló tẹ̀ kí n take iṣẹ́ serious now?
No.
Bí ẹnu òṣìṣẹ́ sọ pé kókó ṣe kó lọ́fíìsì mi jọ.
Ẹ má bínú.
Get out. What rubbish. Every time mama complain, submit files fún mi lórí table sí, mi ò rí. Okay, ó ti yé mi.
Ẹ̀yin tèmi ẹ̀ máa gbọ́rọ̀ ni.
Kí ló tún ṣẹlẹ̀?
Kí ní boko afárapẹ̀lì yìí máa ní tó gbẹ tó dàbí tèmi bí báyìí. Fáìlì tí mo bá gbé sórí tébù ẹ̀ máa ní. Ó wá ní ẹ òun ò rí ẹ ló bẹ̀rẹ̀ sí ní pariwo bẹ́ẹ̀ ni pé wọ́n fún lábẹ́rẹ́ wèrè bó ṣe máa ń pariwo sí ẹ̀yẹ.
Owó ò mọ̀ tẹ́lẹ̀ ni. Ajá ìdẹ́wọ̀n ìgbàgbà yìí ló máa lọ sọ fún mi fẹ́ wà láò.
Kó lọ sọ kí ló kàn mí pẹ̀lú fọ́mátì èèyàn kan bá jẹ́ fọ́mátì bá a sọ bá a sọ ọ̀run là ń lọ.
Ṣọ̀rẹ́, ṣùgbọ́n pọ̀ ọ̀gá ni mo jẹ́ fẹ̀yìn méjèèjì.
Ah, senior.
Wo jẹ́ máa gist ẹ jàre.
Mo ń gbọ́.
Tó bá kí n ṣe pé nǹkan tó dé tó ní pé ká wó òun irú eléyìí irú eléyìí àwọn akọ̀mọ́dé mi wá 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 mo tẹ̀ gbogbo pé oògùn owó gan ló ṣe gan.
Ó sún mi.
Kí ni à informant ẹ
Ó sún mi o, because ó lanu. Jọ̀ọ́ má bínú, ọjọ́ tó ti ń gba owó ẹ̀ kí ló fi ṣe?
kò tó mà ní ju kí n raṣọ ju kí n rárọ́ lọ́nà.
Èmi tiẹ̀ máa ń kó tèmi lọ sórí pẹpẹ ni o.
Ẹ̀yin méjèèjì nìkan lẹ̀ kí rí nǹkan fowó ṣe o, because èmi àtàwọn other workers a ní nǹkan gidi tá à ń fowó ṣe.
Ẹ ó máa rí nǹkan gidi fi ṣe àbòsí alábòsí ni ẹ, alábòsí ni ẹ, gbogbo nǹkan tá a bá ti sọ mí èmi mọ̀ kó wà lọ sọ fún yín òde kan mi kò káyé o lọ sọ fún ṣó ti gbọ́.
Ah ah, before nǹkan.
Ṣé mo problem ẹ̀?
Kí ni?
Lórí mi àti ẹjọ́ rẹ̀ ló ṣe máa ń sọ̀rọ̀ sí mi anyhow.
Ah.
Kò tẹ́ ṣe fọ́ ṣe mọ́ pọ̀ ló fún lọ́rọ̀ sọ.
Èmi ò tiẹ̀ èmi ò bẹ ṣọ̀rẹ́ mọ́ tó ti close mọ́ gbogbo nǹkan tá a bá sọ báyìí ló máa lọ ń sọ fún èmi àti òṣọ̀rẹ́ mọ́ èmi àti ẹ̀nà ọ̀rẹ́ báyìí.
Múlẹ̀! Ó bẹ́tà o.
Ẹ wá gbọ́. Tẹ̀gbọ́ ṣé yìí rọ́kùn kankan pẹ̀lú ẹ̀?
Ọ̀rọ̀ ló sọ.
Oògùn owó tó ṣe ibẹ̀ ni àṣírí ẹ̀ nìyẹn.
Abálájọ. Mi ò rí pẹ̀lú ọkùnrin ríjọ́ tí mo ti mọ̀.
Ẹ jọ̀ọ́, ṣe lè change topic yìí because oníkálukú ló ní àléébù tiẹ̀ lára sọ.
A máa ṣe ti.
Thank God fún wọn náà mọ̀ pé àlébù ni àlébù ló wà lára ọ̀gá ẹ̀.
Manager ní kó kó gbogbo àwọn files yẹn kẹ́ kókó ẹ̀ submit.
Máníjà ẹ̀ wò.
A máa kó lọ, a máa kó lọ. Ẹ tún lọ gbé fún wọn.
Ó ẹ bẹ kó jàre.
Èmi ò àti wá àti ẹ̀ mi ò bẹ̀rù yín.
Gbà.
Ah, bọ̀dá mi, mímì tiẹ̀ dùn gan láti rí yín báyìí. Ah.
Inú ẹ dùn láti rí mi àbí inú ẹ dùn pé oúnjẹ wà wájú ẹ?
Ẹ wo gbogbo ẹ̀ náà ní jàre. Tóúnjẹ bá ti wọlé ẹ̀kọ́ kò sí nǹkan mi tó tún lè wọ̀ báyìí. Ah.
Mọ́mì, wọ́n ń ṣe nǹkan tí mi ò láìkò.
Ẹ̀ẹ́n, kí ló wá ṣe?
Mò ń pè wọ́n lẹ́ẹ̀kan, wọn ò gbé kọ́, ń dẹ̀ mọ reason náà fi gbé. Tọ́wọ́n bá rí nǹkan tí mo sọ fún wọn, wọ́n sọ pé àwọn ò rí. Kó bá mi sọ fún wọn pé ijọ́ tí bá ti padà, tí bá láǹfààní àti dé ṣọ́ọ̀pù wọn, wà.
Ẹ pẹ̀lẹ́, ẹ ká.
Àbá
Ẹni kí ni mi ti dọ̀dọ̀ ẹ̀. Ṣé kórìí tiẹ̀ ti burú? O ò rẹ́ni sọ fún ẹ. O ò rẹ́ni sọ fún ẹ o. O ò rẹ́ni pè ọ́ sọ̀rọ̀ rárá. Ṣó yá wèrè ni?
farabalẹ̀, kí ló ń ṣe ẹ́? Jọ torí Ọlọ́run.
Mi ti dọ̀dọ̀ ẹ. Mi lè bá tiẹ̀ wá bí.
Mo fẹ́ kó dọ́dọ̀ mi ni mi fẹ́ kó máa pariwo tí embarrass mi bìnà kí ni ìtumọ̀ eléyìí?
O ò lè sọ̀rọ̀. O tún jókòó. Ṣé wèrè lélẹ́yìn?
Àbúrò mi ló ń dá yìí náà, kí ló ṣe náà?
Àbúrò orí kú ẹ̀ wò ni. Àwọn orí kúkú lè pè ṣó yá wèrè ni?
Kí ló tó ṣe máa yọ? Nàmí fọlábúrò mi ní sí ẹ̀ kí lélẹ́yìí?
Ọba lọ mi fún àbí lọ mi fún. Rádàràdà fún ẹ̀ òṣìwò. Àwọn abíkà ìtàn pẹ̀lú àwọn lẹ́gbàá tàbí orílà lójú mi. Bókọ́là. Ọ̀dẹ̀ òṣèré ní bá
Kí ló tó embarrass mi báyìí? Kí ni tí mo gbélé tó ṣe yìí?
iyọ̀. Ṣebí nǹkan tó wá ṣe nìyẹn.
Ṣé bí báwo?
Ìdí tí mo ṣe ń pè é tó ṣe gbé kọ̀lẹ̀.
Mọ́mì fún mi àbọ̀mọ́wọ́ rẹ̀, mọ́mì fún mi ọmọ wọn ni. You can snap her, ó lè yà kó fi hàn wọ́n náà. Kí ni gbogbo embarrassment yìí?
Fún mi fún mi. Èmi ò mọ̀.
Òpònú òṣì. Mi ò ní ní sinmi lé, mi ní ní sinmi ta, kò sígbà kankan tọkàn mi fi balẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Nígbà tó mọ̀ kó fẹ́ ní kìíní, kí ló tó ṣe gbé kọ̀lẹ̀?
Kọ́ọ̀dù bàbá mi mọ̀ kó pè mí, mi ò mọ̀, mi ò mọ̀.
O ò lè mọ̀ torí òṣì àti ìranù tó fẹ́ ṣe náà ni o ò lè mọ̀. O ò lè mọ̀ sórí ìwọ àbí kí n má pàdé ẹ̀.
Ẹlẹ́tẹ̀ òṣì. Tó bá pàdé ẹ̀ ńkọ́?
Màá lu títí ẹ̀ ta.
Tó bá pàdé ẹ̀ ńkọ́?
Màá lu ẹ̀ ta. Wúlẹ̀ bá ń tu ọdẹ òṣì.
Oníranu òṣì.
Ọmọ àti fún mi àbí ìyá fún mi, ẹ pẹ̀lẹ́. Ọlọ́run ìbọ̀lẹ̀ tí mo wọ́n yẹ gbogbo ara mi, ẹ gbogbo ara mi.
I'm sorry, I'm sorry. Mama, just sit down, sit down. Jókòó náà, jókòó náà, ní sùúrù. Bá mi, no, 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 jẹ́ kí n bẹ gbé yẹn, jẹ́ kí n bẹ gbé. Gbà.
Ọ̀nkú, ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ṣé gan jàre, ẹ ṣé jàre, ẹ ṣé.
Ẹ wò ó bọ́n ṣe máa ṣe nìyẹn o.
Káwọn wo?
Kódà òun ni mò ń bá sọ́ọ̀sì wípé gbogbo bóun náà ṣe máa ń ṣe gbogbo ẹ̀ṣà àwọn àtọ́kù rẹ̀. Kódà ọ̀rọ̀ rẹ̀ ò tiẹ̀ kò fẹ́ yé mi náà mọ́. Ọlọ́run ṣàánú wa ni o.
Mo ti kí n lẹ́ẹ̀kan àbí?
Ẹ kí mi.
Mo ti kí n lẹ́ẹ̀kan. Ẹ má worry, ẹ má worry. Ẹ máa ṣètò ara mi, máa ṣètò ara mi. Pẹ̀lẹ́ díẹ̀.
Ẹ bọ́ sà, girlfriend yín ni wọ́n.
Ah, ẹ lógun o. Sá ẹ ní ogun o. Ha! Okay.
But tẹ́ bá ti délé sà, ẹ take care easy o because ìyẹn tó gbé lọ lé yẹn lágbára gan sà o.
My àbúrò, àbúrò, má bínú jọ pé mo pè ẹ́ lábúrò. Kí ló ń ṣe lọ́dọ̀ ẹ̀? Ẹjọ́ ẹ̀ ti pọ̀ jù. Ẹ lè last. Ẹjọ́ pọ̀ dìde nígbà díẹ̀. Ẹjọ́ pọ̀.
Tí mo ṣe drive dé nílé ni kò yé mi rárá. Mummy. Because kò tí ẹ yé mi, ó ti sú mi. Nǹkan kan ṣe mí, ẹ̀ mójútó mi. Ṣé ni mo gbọ́ táwọn staff mi tó jókòó tó pèrò pé ẹ kò lọ́kọ, kò ní kíní kan pẹ̀lú bó ṣe lówó tó ní everything tó pé bí mo ti fi ilé ọmọ mi ṣògo owó mọ́ mi.
Mọ́láyọ̀, ọkọ mi.
Yes, mommy.
Táìsàn bá ń ṣèyàn náà máa ní kó wá oògùn sí i. Kò Kò sí nǹkan tó ń ṣe ẹ́. Ìwọ fà lẹ́nu. Ibi tó bá wọn ẹlẹ́nu jẹ́ kó ràn nù wọn níṣẹ́ lọ. Oníkùn tí ẹ ṣàmọ̀ká, ó mọ̀ pé gbogbo nǹkan tó ń sọ yẹn kò sóòótọ́ ọ̀rọ̀ nínú ẹ̀. Àsìkò Ọlọ́run báyìí lójú, tó bá tásìkò Ọlọ́run, Ọlọ́run á yan tiẹ̀ fún ẹ tí mo dẹ̀ mọ̀ pé kò ní yànyàn kúyàn fún ẹ.
Mummy, lọ́jọ́ wo? Nígbà wo gan-an ni? Ó ti ń sùn mi, ó ti ń pẹ́ jù. Ẹ bá mi wá nǹkan ṣe sí mummy.
Ọkọ mi, kò ì pẹ́ jù. Kò tí ì pẹ́ jù, Ọlọ́run á ṣe tiẹ̀ fún ẹ.
Mo fi pé kankan ń ṣe mí. Ẹ notice nǹkan kan ń ṣe mí tó yẹ kẹ́ mójútó as abiyamọ, mummy.
Màá rírí o. Mọ́ráyọ̀, kò sí tó ń ṣe ẹ́. Mọ́ráyọ̀, kò sí nǹkan kan tó ń ṣe ẹ́.
Bó báwo lèèyàn máa ṣe dàtọ́ yìí tí gbogbo ọkùnrin máa rùn sí wọn?
Torí pé ó ti rí tiẹ̀ ni.
Torí pé mo tí ì rí tèmi, mummy.
Ẹni tọ́lọ́run yàn fún ẹ tí pàdé ni.
Okay.
Wọnú yàrá ẹ lọ kó lọ sùn.
No, oorun ò kù mí, mummy. Mummy, ó ní nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín kan.
Múrayọ̀, sórí ìdùnnú ẹ òun ni ayọ̀ mi. Tínú ẹ bá dùn báyìí, èmi náà máa máa láyọ̀. Mo ti sọ fún ẹ pé kò sí nǹkan tó ń ṣe ẹ́, ṣó ti gbọ́ ọkọ mi? Lọ sùn. You have a busy day ahead of you lọ́la.
Oorun ò kù mí. Oorun wo mo fẹ́ sùn? Oorun ò kù mí. Mo sùn mí. Mi ò rò pé mo fẹ́ sùn mọ́.
No.
Abíóyè.
Abíóyè.
Abíóyè. Abíóyè.
Ìwọ aláyé mo gbọ́ ẹ̀ àti máa pè mí pa.
Àlàyé òun gbọ́ mi kí n má pẹ̀ pa. So òun tà láti kàmí lọ́wọ́ àbí? Abíóyè, kí ni mí ní kàtìkàtì tó ń ṣe? Àbí kí ni mí ní rubbish tó ń ṣe kúrò? Ẹ́ ó wá sọ̀rọ̀ ẹjọ́ ọlọ́kadà wọ́rọ́ sí wọ́rọ́. Abíóyè. Ṣé o mọ̀ pé bó ṣe wáyé sí òun disgrace wa?
Torí ẹ̀ mo ṣe jìnnà sí i. Èmi yóò bá ní ẹ, wọ́n ló lè lówó ọmọ yẹn, ṣó lè ní mo jà ní.
Bó bàtà ló lè sọ. Torí ẹ̀.
Abẹ́ni sùn. Àbí so ìbọn làwa ń gbé. Àbò orí ìbọn lọ́wọ́ wa. Ọ̀rọ̀ wo ló ń sọ tó ń dùn mọ́ ẹ lẹ́nu náà? A fẹ́ help life ẹni náà. Tó bá tiẹ̀ mọ̀ nǹkan tó dùn mí lọ́rọ̀ bọ̀bọ̀ ẹ̀, a ní tó bá rí bó ṣe jókòó ti ọ̀kadà. Tó bẹ̀ sí ní romance ọ̀kadà bẹ́ẹ̀ ni pé ìyàwó ẹ̀ ni. Kì í ṣe ọ̀kadà, mo tẹ̀ ń pè lọ́kadà, a ní machine, àwọn ayé àtijọ́ machine náà máa ń pè ló jókòó tì. Á tẹ̀sí jókòó kàtà gidi. Hey, bọ̀bọ̀ yìí, ó mọ ẹgbọ́jọ́ tí ń lọ lórí ẹ̀. A fẹ́ help life ẹni, ó dẹ̀ ń ṣagídí.
Ẹ̀yin ọ̀rẹ́, ṣe rí, mo fẹ́ sọ ọ̀rọ̀ tó important kan fún yín. Àwọn àgbà bọ̀ wọ́n ní òkèlè gbígbẹ pẹ̀lú ìtẹ́lọ́rùn bá bá àlàáfíà ni.
You are a fool. Àlàáfíà wo? Ṣàpàyàn ní abájá ní abágbébọn.
I wonder.
Èwo ni pé àlàáfíà wèrè ló ń sọ?
Ọ̀rẹ́, double hustle ẹ̀. Ó ní láti double hustle ẹ̀ gidi gan ni. À ń bẹ̀ sọ̀rọ̀ látàárọ̀. Ó fẹ́ follow wa. Ó fẹ́ máa ọ̀ follow wa. Ṣé tá a bá lọ, tá a bá máa padà dé, ó máa dàbí ó máa dágún ni. I swear to Almighty God. I swear to Almighty
Ọlá ọ̀rẹ́ ni mo fi jókòó tì. Kì í ṣe pé mo fẹ́ unfollow yín, mo fẹ́ block yín ni.
Why?
Kí n block yín, kí n delete yín. Ìrìn yín ò bá tèmi mu.
Gbogbo tẹ́yìn ń tẹ̀sẹ̀ bọ̀ tẹ́ ń tọwọ́ bọ̀, èmi ò lè ṣe é. Mo lè ti sọ fún yín times to that number. Ṣé dandan ni? Ṣé dandan ni? Ah, ojú mi kàn lé ní o, ilé mi gbogbo tẹ́yìn ṣe yẹn òun fọlọ́wọ́n bá bẹ̀rẹ̀. Ẹ fi mílẹ̀ bẹ́ẹ̀ ṣe bá mi, òrìṣà kò lè gbè mí. Ṣe mí bó ṣe bá mi sí. Ẹ àti àwa náà ní ìsàlá náà fi lówó kí àṣepá àbáyọ̀ náà. We no kill person. Àbí kí ni mi ò gbélé tó ń sọ yìí?
Wetin you dey talk? I no just understand. Nǹkan tá à ń tọwọ́ bọ̀, tá à ń tọwọ́ bọ̀.
Ẹ̀yin lẹ́mọ́ tẹ̀ tọwọ́ bọ̀.
Wọ́n sọ fún ẹ pé oògùn owó la ṣe àbá ń gbébọn. Ájò la ṣe náà. A dey help life wa ni. So eléyìí tó ń sọ yẹn ò yé wa.
Ṣó ń gbọ́ lẹ́nu ẹ̀? Ájò àbí? Iṣẹ́ tèmi náà ń ṣe, ájò kébi má pa mí ni. Ájò níṣẹ́ tèmi náà ń ṣe.
Ẹ wọ ẹ̀yin ọ̀rẹ́, ẹ̀yin ọ̀rẹ́, òwúrọ̀ sá sọ látàárọ̀ kò dùn. Ẹ ká bèèrè lọ́wọ́ ẹ̀, iṣẹ́ wo ló fẹ́ ṣe?
Ó dàbò ṣe èrè.
Kájà.
Àwọn wo ni wọ́n ń béèrè iṣẹ́ lọ́wọ́ ẹ̀? Ìwọ ń pè mí fún iṣẹ́ nítorí pé mò ń wẹ̀ lẹ́ẹ̀kan. Ilé ọ̀kadà tẹ́mi gun ẹ̀ ṣé nǹkan mo fi gbé àǹtí ẹ̀ tí mo lọ já wọn síwájú ilé wọn ni.
Àǹtí mi nìyẹn ọ̀gbẹ́.
Ẹ ń gbà tó lè help family owó òṣì tẹ́lẹ̀ ní náà ṣe fi help family ni. Kẹjókòó kẹ máa mutí kiri náà ni. Ẹ wo ẹyin, ẹ wo mo fọlọ́ǹbẹ̀ yìí, mo fọlọ́ǹbẹ̀ yìí. If una see me, una leave me. This year, I no gree for anybody. Na don hear, I no dey gree for anybody. Abioye. Pẹ̀lú gbogbo rubbish tó ti sọ láti ẹ̀kọ́ sí, ó ti gbé mi. Because o ti sọ̀rọ̀ tí ò make sense rárá tọ̀. Ìwọ ta fẹ́ help life ẹ̀. Ò ń sọ̀rọ̀ sí àwa, àbí? Abioye, ó yá dìde kó máa lọ. Dìde kó máa lọ. Wàláì mo ti pẹ́ jù. Ó dàbẹ̀ ìyàwó. Dìde kó máa lọ. Ẹ wò ó jẹ́rí street ni gbogbo wa. Mo kàn ń ṣiṣẹ́ tí mo ṣe òmí pé àmójú amúlè tí káàbọ̀ yín lójú tẹ́ bá ṣe bí wèrè. Dìde kó máa lọ. Ẹ má pè mí mọ́ ilé ayé yẹn, ẹ má pè mí mọ́, ẹ fi mí lẹ̀, ẹ ti gbọ́, ẹ fi mí lẹ̀.
Abioye.
Ó máa jìyà kú ní bóyá wà yìí.
Wọ́n bẹ̀rẹ̀ lẹ́yìn lọ náà. Ó máa lọ. Ẹ̀fín bẹ̀rẹ̀ já sọ̀rọ̀. Ọ̀rọ̀ point one ọ̀rọ̀ lórí burúkú ẹ̀ṣọ́ ẹ̀ wọ́n lò tọ́jú family ẹ̀. Wá ṣe kí n tọ́jú family ẹ̀ ṣé òun lówó ni?
Landlord, ẹ pẹ̀lẹ́.
Ó mà tọjọ́ mẹ́ta kẹ.
Ojú yín tó ń fresh sí dáadáa. Ẹ jẹ́
Báwo ló ṣe mọ̀ pé mo ti dé gan-an?
ẹ mọ̀ pé tí ọba ń lé tí ọba lóko èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ah, ah,
Mò ń fimú fínlẹ̀ ni, mò ń fimú fínlẹ̀ ni.
ẹ̀hẹ́n.
Àwọn kan ti ta mí lólobó pé landlord mi o, ó máa tó dé. Gbàrà tẹ́ ń láǹdì báyìí, tẹ́ dé sí Muritàlá, bẹ́ẹ̀ náà sọ fún mi.
Lóòótọ́.
Nígbà tẹ́ máa wá sí àdúgbò yìí, wọ́n sọ movement yín fún ẹ. Ọlọ́run má jà abẹ́ olórí burúkú wakọ̀.
Ah, àmì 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 ẹ̀ pọ̀.
Ẹ à ní dáràn, bẹ́ẹ̀yàn bá dáràn, ẹni tó ń ṣọ́ òdàbí kò gbọ́n bí ẹni tó ń ṣọ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ló sọ ọ̀rọ̀.
Èmi wá ṣọ́ yín nígbà tán ti ní ẹ máa débí, mo ní jẹun wá ká yín mọ́.
Ah, ah.
Ẹ pẹ̀lẹ́, ẹ kó má bàa sí ni.
Ṣé kò wá sí o? Ó dà. Ẹ̀hẹ́n.
Bàbá, ẹ̀yin náà mọ̀ pé ó wà. Ẹ nítorí mo rí ọwọ́ yín, ẹ lọ́ọ̀yà yín ó mú ìwé kan wá fún mi, ó ní òun fún mi lóṣù 6 kí n fi jáde ńlé pé wọ́n fẹ́ lọlé.
Ah, ah.
Ìgbà tí mo ti wá mọ̀ pé ẹ̀ ń bọ̀, ọkàn mi wá balẹ̀ pé aláàánú ni láńlọ́ọ̀dù mi, tí n bá ṣàlàyé ẹ máa gbà mí tọwọ́ tẹsẹ̀.
Ẹ̀ níbi tó sọ̀rọ̀ dé yẹn, ó dà, aláàánú ni landlord.
Bẹ́ẹ̀ ni.
Sórí lórí tilé yẹn, láàárín oṣù kan sí méjì, bulldozer máa wọbẹ̀, á wò. Wọ́n ti mú design wá, mo ti approve ẹ̀, mo fẹ́ tún kọ́ ni.
Kí ló dé tẹ fẹ́ wo?
Ah, mo fẹ́ tún kọ́ ni torí
Báwo lẹ̀yin aráàlú òyìnbó ṣe máa ń ṣe báyìí? Bí ìgbà tí ẹ fẹ́ waste owó ni èyí tẹ fi máa tún yẹn kọ́. Ẹ wò, mo ní àwọn abúlé kan tí mo lè mú yín lọ, ẹ ra ilẹ̀ tuntun síbẹ̀, ilé tẹ fẹ́ kọ́ yẹn ẹ kọ́ síbẹ̀. Tẹ bá ti kọ́ yẹn, ṣe rò pé ó ti di méjì nìyẹn. Eléyìí tẹ ní àpèlé ní ìyẹn tẹ kọ́ yẹn ó di méjì. Èyí tẹ fi máa waste owó wo ilé ẹ má wo.
sórí kò sọ̀rọ̀ ń bẹ̀. Lónà mo fẹ́ bi ẹ́ ní nǹkan kan ná. Kí ni o fi ọjọ́ àárọ̀ ẹ̀ ṣe gan-an? Má bínú o, má bínú. Ẹ̀ o jù mí lọ lọ́jọ́ orí, ṣùgbọ́n torí owó tó wà lọ́wọ́ mi bọ́lá ń ṣe kẹ́ mi tó jẹ́ máa lo owó fún ẹ tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Irọ́, ó yẹ kó rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ náà ló yẹ kó rí. Olówó làgbà, olówó làgbà.
Ní sùúrù o, ní sùúrù. Kí ló fi ọjọ́ ìwé ẹ̀ ṣe gan-an?
Èmi ọjọ́ àárọ̀ mi mo ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kí ló fi ṣe? Ah, ní sùúrù, ní age 20 sí 25 ni mo ti kọ́lé, ni mo ti jẹ́ sọ̀mọ̀rí nígboro.
Ọlọ́run ò pín dọ́gba ni. Ẹni tó gbàre alẹ́ Ọlọ́run ló fún un, ẹni gbàre àárọ̀ Ọlọ́run ló fún un. Èmi náà ń ṣiṣẹ́, èmi náà ń ṣiṣẹ́, àmọ́ Ọlọ́run ò pín dọ́gba ni. Ṣẹ̀dí gbọ́,
Wàá tẹra mọ́ṣẹ́ yẹn ni, wàá tẹra mọ́ṣẹ́ yẹn. Bóyá ó níbì kan tó ń kówó sí torí kò yé mi.
Ọlọ́run ò pín dọ́gba ni. Èmi náà ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mí.
Wo nǹkan kan ni mo kàn fẹ́ sọ fún ẹ, sórí òun láti tún dára mọ́.
Ọlọ́run,
Mi ò mọ bóyá fẹ́ ṣe o, mi ò mọ bóyá fẹ́ ṣe. Ṣùgbọ́n lẹ́yìn oṣù 6 níbẹ̀ yẹn, wábi tó máa gbé.
Má tiẹ̀ jẹ́ ká kò sọ̀rọ̀ ńbẹ̀, jẹ́ kí n wo bóyá wàá máa rí nǹkan kan fún ẹ kó fi ṣòwò mọ́tò.
Ẹ má ṣe yọnu. Ẹ má ṣe yọnu, ẹ má ṣe yọnu.
Mo mọ̀ pé o lágídí náà, mo mọ̀ pé o lágídí, ká tún fún ẹ lówó mọ́tò tún ṣàgídí. Ṣé o mọ orúkọ tó ń perú yín nígboro?
Kí ni wọ́n ń pè wá?
Alágídí tálíkà ló ń pè. Bẹ́ẹ̀ ni, ẹ bá mi kílé.
Ìgboro wáyé nye nye nye.
Ẹ má ṣe yọnu.
Mr. Ọlápìtàn o. Àlọ́ ń tó wá lẹ́yìn ọ̀fà òjòjé lọ.
Ah, ẹ má bínú pé mo dá yín dúró, sir.
Mr.
Ẹ má bínú. You're welcome, sis.
Ọlápìtàn o.
So sorry. I'm sorry.
Ọmọdé ọ̀fà àlọ́ jòjé.
Yeah. Ah.
Ṣọ́ra pa.
Oh, okay.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, managing director iléeṣẹ́ yìí ni a fẹ́ rí. Àti wípé bó ṣe ń dà wá láàmú lọ dà á láàmú bọ́, á ti wò tó every spare time ìwà lẹ́nu. Ṣùgbọ́n dẹ̀mọ̀ kó bá dé ìbàdàn náà, ẹ tún máa dá padà síbí.
No, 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 no. I'm so sorry about that. Má bínú sí mi. Let me quickly introduce myself. I'm the MD of this company. Yes.
MD?
Yes, èmi ni MD iléeṣẹ́ yìí.
Oh, that is good.
Yeah, thank you.
A wá láti wá mọ̀ bẹ́ ṣe ń ṣe ní iléeṣẹ́ yín because a ti máa ń gbọ́ ìròyìn tipẹ́tipẹ́, ó dẹ̀ wù wá láti bá yín dòwò pọ̀.
Oh, inquiry. Oh, thank you.
So ìdí tẹ́ fi rí wá bí nìyẹn.
Okay, the thing is, mo really appreciate pé ẹ wá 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 láti wá dúró pẹ̀lú wa. Mo appreciate yẹn. One thing about our business is that we give 10 discounts on every of our products. Do you understand? So, mo dẹ̀ believe pé by the time tá a bá bẹ̀rẹ̀, tí everything lọ fine, ẹ máa rí nínú yín máa dùn sí.
Ah, mother, though a ti ń gbọ́ ròyìn iléeṣẹ́ yín, ó dẹ̀ dùn mọ́ wa nù.
Yeah. Thank you.
Òun ló fà á tá a gan fẹ́ pa bá yín dòwò pọ̀.
Thank you. Thank you.
Àmọ́ ṣe rí 10% ẹ sọ yẹn, ẹ yẹ ká ṣe ní 20.
Ha.
Tá a bá ṣe ní 20, so ẹ̀yin ó máa pay ẹ̀yin, ó máa pay àwa, ẹ̀yin ní short, àwa náà ní short.
Pẹ̀lú economy tá a wà nílùú yìí. Ẹ wo, the best I can do for you is to give you guys 10% on every product. Honestly, that's what I can do.
Sorry, madam, àwa tẹ̀ ń wọ iná kó ipa fẹ́ gbé sílẹ̀ afẹ́ jẹ, àá náà fẹ́ tuta.
Mo understand.
Nǹkan táwa náà bá rà lọ́wọ́ yín, òun la máa tà. Tó bá ṣe pay wa, tó bá yẹ pay yẹn, ẹ kó pay àwa náà, kájọ ṣe kí ni, kájọ dánmọ́ lùbọ́.
Nǹkan táwa náà ṣe. Mo like business idea yín. So the thing is, ká má máa go forth and back. Máa introduce me say secretary mi. Ó máa fún yín ní menu, then you go through it. Then tẹ́ bá wà okay pẹ̀lú ẹ̀, so be it. Do you understand? So let me quickly call her.
Wá, no problem.
Yeah. Kí tiẹ̀ ló máa ń ṣe ẹ̀yin people yìí gan-an? Ẹ́ òṣàgbọ́ba lè gbèmí òde fi mílẹ̀ bó ṣe bá mi. Ẹ́ ṣáà kí n gbọ́ nǹkan ṣe fún yẹn, ẹ má máa bàjẹ́ ni all the time. Ah, okay. Ah, ẹ má tiẹ̀ gbọ́, kó máa gbọ́ téèyàn bá ń bá ẹ sọ̀rọ̀, máa gbọ́. Ẹ báwo ni mo bọ̀? Ó mọ̀ kọ́ jẹ́ kí n pẹ́ padà, má pẹ́ padà ń sìn. All right there, all right. Báwo ni ṣó wà okay?
I'm fine. Àǹtí, mo fẹ́ rí yín.
Wọ́n fẹ́ rí mi, mi rè ó tí ń rí mi báyìí.
Mo fẹ́ rí yín fún nǹkan ìdùnnú kan.
Ọ̀hán, okay, mo ń gbọ́ ẹ.
Mo fẹ́ travel.
O fẹ́ travel báwo? Gbà wo ló ti ń ròyìn tó sọ fún mi pé o fẹ́ travel?
Ó ti pẹ́ náà, but mo wá ní kí n lè sọ fún yín lẹ́nu. So mo fẹ́ travel lọ sílùú wa.
Kí ló fẹ́ lọ ṣe ń lò yín?
Mo fẹ́ lọ sí wedding.
O fẹ́ lọ ṣe wedding?
So mo dẹ̀ ti sọ fún mummy, mo invite ẹ̀yin àti mummy.
Ìwọ ó fẹ́ lọ wed, ìwọ yìí ó fẹ́ lọ wed.
Yes. Mo ti dàgbà sí nítorí pé ń wò mí báyìí. Mo ti dàgbà.
Ẹ̀ẹ́. Okay, kò sí wàhálà. Congratulations, kú oríire. Mo bá iyọ̀ ẹ.
Mo máa má fi wálé fún ẹ̀yin àti mummy.
Ẹ̀ oh, kò sí wàhálà. A máa wá yẹ ẹ sí. Ṣùgbọ́n congratulations, kú oríire náà. Oríire náà àbá ìkàlẹ̀. Alright, kò sí wàhálà. Jọ̀ọ́ bá mi parí ata tí mo ní kó blend yẹn, ṣùgbọ́n. Alright. Mo sọ fún mọ́mì pé nǹkan kan ń ṣe mí ní kékeré yìí náà, èmi dẹ̀ eléyìí fẹ́ marry, kékeré yìí náà ti fẹ́ marry. At what age? God, God, when? God, when? Okay.
Kí ni nǹkan tí bàbá landlord wa ní kẹ́ ṣe báyìí?
Bàbá láńlọ́ọ̀dù tí ẹ fẹ́ bá mi sọ̀rọ̀ mọ́, lọ́ọ̀yà ẹ̀ lọ́kọ̀ ìwé lọ́ọ̀yà mo kàn rí straight pé àfi kí n jáde.
Láì jẹ́wọ́.
Owó mo jẹ́wọ́.
Ẹ jẹ́wọ́.
Mo jẹ́wọ́.
Bí how many months, sir?
Kì í ṣoṣù o, ó ti tó bí ọdún bíi 3 tí mo ti jẹ o.
Ìyẹn náà pọ̀.
Kì í tiẹ̀ wá ń ṣe pé wọ́n ṣẹ̀ fún mi. Èmi rò pé ìgbà tó ń fún mi níwèé pé àwọn fún mi lóṣù 6 yẹn, nígbà tó oṣù 6 pé bí yẹn wá tún fún mi lóṣù 6 mi, àfi bọ́n ṣe ní ìwé kóòtù rẹ̀ kí n jáde. Ipa àwọn fẹ́ lólé.
Ó pọ̀, ìyẹn náà pọ̀, ọdún 3 pọ̀.
Ó pọ̀, lọ́run lówó, ó pọ̀.
Kí ni kò dárò pé máa ṣe báyìí sìn?
Tí ò jẹ́ kẹ́rù bèmí náà, tí ò jẹ́ ń wọ́rì nígbà tí mo nírú ẹ̀ lọ́mọ, ìwọ lálábàárò mi, Ìwọ lèmi àti ẹ jẹ́ wọlé wọ̀de nínú ilé yìí. Máa wí pé tó bá ti rí bẹ́ẹ̀, kí n kàn rọra gbé handbag mi, bóyá kí n bọ́ sí èrò pálọ̀ tìyẹ, kí n rọra gbé sí ẹ̀yìn ṣíà ẹ̀ ní pálọ̀. Ṣùwárí ṣíà ẹ̀ tó kéré jù yẹn, èmi á kàn rọra máa fi ẹ̀gbẹ́ lélẹ̀, máa fi orí lélẹ̀ ńbẹ̀ ní alẹ́. Tó bá dìdájí, màá jí jáde lọ. Tó bá tún dòru, màá wọlé. Kódà kò ní sẹ́ni tó mọ̀ pé mò ń gbé bí.
Ẹ wò,
Ìyẹn ló fi mí lọ́kàn balẹ̀.
ìmọ̀ràn tó dáa ni. Ó dáa gidi gan. Ṣùgbọ́n Yorùbá ti sọ fún bí last week yìí.
Mi ò lè sọ last week. Ìjẹta náà ni lọ́ọ̀yà wá sẹ́ ẹ̀.
Ṣẹ̀rí ìjẹta yẹn gangan tẹ wá sọ yẹn ni mọ̀mísí mi sọ pé àwọn pọ̀ wá sọ́dọ̀ mi, pé àwọn fẹ́ máa gbé pẹ̀lú mi.
Mọ́mí ẹ̀, wọ́n lé wọn kúrò nílé wọn ni.
Nǹkan tó sọ fún mi nìyẹn. Wọ́n lé wọn kúrò, wọn jẹ́wọ́ lé.
Kí ló wá dé tó fẹ́ máa gbé pẹ̀lú ẹ̀?
Wọ́n kàn sọ pé àwọn ti miss mi o, pé àwọn dẹ̀ fẹ́ máa mójútó mi àbí kankan, pé sọ̀dọ̀ mi làwọn fẹ́ máa gbé sìn. Èmi kọ́ bá wọn fà á títí títí pé ah, gbà tí mi kì í ṣọmọdé, mi ìdẹ̀ṣẹ̀ máa gbé níta. Báwo ló ṣe máa jẹ́ pé ń sìn lẹ́ máa ní ìfẹ́ máa gbé lọ́dọ̀ mi? Mo ní rárá o, ibẹ̀ làwọn fẹ́ máa gbé o. Ẹ ṣóde yìí ẹ̀dẹ̀ mọ̀ pé ìyá ẹni òun nìyá ẹni, èyí gbọ́dọ̀ máa kọ̀rọ̀ sí ìyá ẹ̀ lẹ́nu torí pé wọ́n ní òbí ẹni ọ̀run èèyàn ni.
Ẹ ó dà bẹ́ẹ̀ náà. Bóyá kò ṣe kinní kan, kò sáré pé mọ́mì kàn fún ẹ ní bíi like 2-3 days, ìjọ́ 2 sí 3, kémi fi gbé ọ̀dọ̀ ẹbí ìjọ́ 2 lẹ́yìn yẹn, káwọn dẹ̀ máa kàn máa bọ̀ lẹ́yìn yẹn. Kì í ṣàṣẹ́ ni wọ́n ń bọ̀.
Èmi gangan ló làwọn bọ̀ sí ẹ.
Òbí ẹni lòbí ẹni, òun lọ̀rùn ẹni, bẹ́ẹ̀ ni
Ẹ òun tún tẹ lọ́rùn ẹni. Bẹ́ẹ̀ ni sà, ẹ̀yin náà ẹ̀yin àgbà náà lẹ sọ bẹ́ẹ̀ sà.
àdẹ gbọ́dọ̀ kọ̀rọ̀ sí wọn. Wọ́n ti wá ń bọ̀ lọ́nà.
Wọ́n ti bí mo ṣe bá yín sọ̀rọ̀, wọ́n á ti wà lójú ọ̀nà, wọ́n á ti fẹ́ẹ̀ dé ìbàyí gan. Ìfà tẹ bá pẹ́ jù ní ibi ìbàyí, wọ́n máa wọlé bá wa.
Wọ́n ń bọ̀ lẹ́ni báyìí.
Wọ́n bọ̀ lé ní nǹkan tó sọ fún mi nìyẹn. Ọmọ ooo, kìíní dùn mí o, ó dùn mí. Sà, but mo ní solution kan o. Suggestion mi ni pé àbí kí ló dé tẹ̀ máa gbé lọ́dọ̀ àwọn Dúpẹ́?
Dúpẹ́ wò?
Dúpẹ́ kan náà tó ń gbé ní ẹ̀gbẹ́ yàrá mi, tó wà lẹ́gbẹ̀ẹ́ yàrá ọ̀dọ̀ mi gangan, Dúpẹ́.
Dúpẹ́ ọlọ́mọ márùn-ún tó tún náwọn ọ̀rẹ́ mẹ́rin tán jọ ń gbé.
Ẹ ẹ nà
Dúpẹ́ pọ̀ lọ́rẹ̀ẹ́ wọ́n jẹ́ márùn-ún. Òun tún náà ọmọ márùn-ún, wọ́n jẹ́ 10 nínú yàrá kan.
ẹ jẹ́ máa wà ń bẹ̀ yẹn títí tó bá lè dálẹ̀ máa tó lẹ́gbẹ̀ẹ́ kan.
Kí n lọ dúró sọ́dọ̀ àwọn ọmọbìnrin olóbìnrin kan ní mo réèpù àwọn ọmọ ọlọ́mọ. Kí ni báwo mo ṣe fẹ́ wẹ̀ mọ́?
Ọkọ àti ìyàwó gan mọ̀ ara wọn lé ọ̀tọ̀ọ̀tọ̀ náà ti wá, wọ́n dẹ̀ pàdé lọ́jọ́ kan, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní mọ̀ ara wọn. Ìyẹn ò mátà, ẹgbẹ́ pẹ̀lú wọn. Ẹ̀yin lẹ́ni díẹ̀ po.
Bẹ́ẹ̀ni, ìmọ̀ràn ẹ̀ dáa, ìmọ̀ràn ẹ̀ dáa, àmọ́ ó ṣòro fún mi láti gbàgbọ́ ni.
Kò ṣe tẹ̀lé.
Mi ò lè tẹ̀lé, mi ò lè tẹ̀lé.
Ní wọ́n nìkan tẹ̀lé pé máa ṣe báyìí sà.
Ọlọ́run á ṣe.
Ó máa ga o. Ẹ pẹ̀lẹ́ sà o. Ẹ má tún ronú o. Mo fi Ọlọ́run bá bẹ̀ yín, ẹ má ronú o. Ṣé mọ̀ pé ronú ò dá ní ara àgbàlagbà? Mo fi Ọlọ́run bá bẹ̀ yín, ẹ má ronú o. Ṣé gbọ́? Àwọn fẹ́ máa gbé lọ́dọ̀ mi. Ẹ má ronú sá o. Ẹ má ronú o.
Tó lọ lọ. Kí ló fi wá débi? Mo máa rògbò táyì ti lọ. Táyì ti lọ. Kọ́kọ́rọ́ báwo mo ti jáde lẹ́ẹ̀kan. Mo jáde síta, mo padà wọlé. Tí màá tira mi mọ́.
Kọjá ló pì ẹ́.
Stella.
Kí ló ṣẹlẹ̀?
So, ó tilẹ̀kùn ni.
Mo ti nì.
Kí ló dé?
Torí kò sáyè fún ẹ láti jáde nínú ilé ilé ni.
Àná ṣó lọ́pọlọ ṣá.
Iyọ̀.
Ṣé nǹkan tó ṣe é yẹn ó tún ti kọjá bó ṣe yẹ ni?
Ìbéèrè.
But Stella, Stella, ọmọ kí mò ń lọ sí interview láàárọ̀ yìí náà, kí ni túmọ̀ gbogbo eléyìí?
Kọ́kọ́ ẹ̀mí sùn kó máa jí kó máa jẹun jẹun.
Ṣé o lè sọ rísì tó fi tilẹ̀kùn ẹ mọ́ mi? Sọ fún mi.
Nítorí pé mo fẹ́ kó jáde náà ni. Torí pé kò síbi tó máa jáde lọ léni.
Fáì tí mo fẹ́ gbé jáde náà ibo ló wà?
Bóyá kó wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀dì àbábẹ́ kọ́ńbọ̀dù ara mi.
Mi ò rí ń bẹ̀ tó wá bá mi mú yẹn, wá bá mi mú yẹn, mi ò rẹ́dí àti jáde, ó lè mi ò lọ bí kankan mọ́. Ìwọ kan wọlé, wá fún mi ní fáìlì yẹn, màá kàn snap ẹ̀, màá dẹ̀ send ẹ̀ séèyàn kan bá mi submit, má worry, wọ wọlé náà.
Èmi ò wọ sẹ́ni mi ìwọlé kankan. Máa wá, wàá rí fún rẹ. Mi ò wọlé o.
Stella!
Mi ò ṣílẹ̀kùn, fi mí sílẹ̀.
Okay, sorry dear.
Stella kọ́, Stella ni.
Baby, má bínú. Gbogbo nǹkan tí bá ṣe fún ẹ mò ń bẹ̀ ẹ́. Jọ̀ọ́ torí Ọlọ́run, má bínú sí mi. Kàn sílẹ̀kùn jọ̀ọ́, má bínú.
Nítorí pé mi ò bínú mọ́, òun mo ṣe fẹ́ so oúnjẹ fún ẹ kó máa sùn níbẹ̀ kó dẹ̀ máa jẹun kó máa jẹun.
Ṣé o mọ̀ kí ọ̀rọ̀ òṣì tó sọ inú bí mi tí bá kọ́ sí ara mi jáde bẹ́ẹ̀ á di wàhálà o.
O ò lè ṣe kankan, o ò lè ṣe nada.
Ah!
Stella.
Stella!
Stella ni.
Mo fẹ́ gbà. Okay.
Kí ni nǹkan tó ń bí Stella nínú kankan?
Ó ti sú mi, mi ò understand ara. Ilé yẹn ń wù mí lọ. Kò wù mí kí n tiẹ̀, in fact, mi ò mọ nǹkan míì tí mo lè ṣe mọ́. Wọn kí lè yóò ń ṣàkọ́kọ́. Kì í ṣe kejì tí wọ́n máa embarrass mi káàkiri.
Imagine relationship tí o ti lead sí marriage ara.
Báwo ló yẹ fẹ́ lead sí marriage? Báwo lè ṣé kí n kú ni? Òun ló máa padà fẹ́ mi, kì í ṣèmi ni màá fẹ́. Kan advice mi pé obìnrin tó wojú mi tó dìde sọ fún mi tó jẹ́ kí n mọ̀ wípé ó ò ní ṣoríire. Ó ní mi ní ṣoríire lójú òun. Ọ̀nà dá tí yẹn fẹ́ lead sí nǹkan kan. Ah, ó kọjá bẹ́ẹ̀ o. Ohun tó kó mi sí ni mo wà yìí o.
Jẹ́ ká tiẹ̀ pààrọ̀ tiẹ̀ tì. Báwo ni interview tó lọ fún wọn náà?
Tán dòwò, ṣé kí n tó mọ̀ ọ́ àbí ńgbà tí mo mọ̀ tán? Tó bá jẹ́ pé ńgbà tí mo mọ̀ tán, mi rò pé mo lè ríṣẹ́. Aléèyàn sọ fún mi pé mi ní ṣoríire, òun béèrè interview. Ibo ni mo ti fẹ́ lọ? Ó tilẹ̀kùn mọ́ mi nì. Ó ní mi ní lọ síbi kankan. Gbogbo èrò ọkàn ẹ̀ bíi pé mo fẹ́ lọ bóbìnrin, bíi pé mo fẹ́ lọ. Ah, wo wo, ó ti sú mi, ó ti sú mi, Ọlọ́run, ó ti sú mi, Ọlọ́run.
That means owó ti wọgbó nìyẹn. So bíríbírí, you've missed that interview.
Owó wọgbó, ayé mi wọgbó o. Mi ò understand o. Kò yé mi o. Ohun tó ń wá gangan kò yé mi. Ọlọ́run.
At this junction, mo ní láti rí Stella. I think we need to talk.
No, tó bá fẹ́ bá mi bá sọ̀rọ̀, ìwọ kan kan confront ẹ̀ kó dìídì mọ bó ṣe lè tẹ̀ ẹ́ nú. Ṣàkóso ló jẹ́ kémi àti ẹ̀ mọ́ra. Bí léèrè pé ní day one tí mo pàdé ẹ̀, ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀? Ó dàpá ti day one tèmi àti ẹ̀ ti ríra ni mo ti wrong ẹ̀. Kàn bá mi bí léèrè pé kí ni mo ṣe fún. Torí ojú ọmọ tèmi fúnra mi nífẹ̀ẹ́ sí.
I know that, yeah.
Tí mi ò bá like ẹ̀, máa ti èmi gan á ti lé dànù. Tí mi ò bá lé dànù, máa lọ wábì kan máa forí kọ́ sí. Bí léèrè pé kí ni mo ṣe fún un jọ̀ọ́. Ah.
In fact, ó mọ̀ pé ọ̀gán ò kí ń gree fún nǹkan báyìí náà. You no dey gree for things like this. Stella. Àbí Stella. Ọ̀gá.
Òun ló ń pè mí.
Ah ah. Oh, mi o. My dear. Ṣàlàáfíà ni. Gbẹ̀rẹ̀ bó o níṣẹ́?
Mọ́mí, kò jọra wọn.
Yes.
Kò jọra wọn, gbogbo ẹ ti dàrú bí ẹsẹ̀ télọ̀, kò tiẹ̀ yé mi mọ́.
Èwo ń bẹ̀?
Ìyẹn mo fi ní kí wọ́n wá bá yín máa.
Èwo ni ò jọra wọn? Kí ló ṣẹlẹ̀?
Mọ́tò mi ni.
Kí ló ṣe?
Ó ń fún mi wàhálà débi wípé mo ti bá pa ₦10,000, màá ná bí 8,000 sí.
Mm-mm. Kí ló dé?
Ah, wàhálà tí ń fún mi ni. Ebi bọ́dì ni mo tiẹ̀ ń náwó sí tẹ́lẹ̀. Ó tiẹ̀ ti wá débi jíà àti ẹ́ńjìn báyìí. Débi pé tí n bá fẹ́ gun òkè, tá máa ṣe wọ̀wọ̀wọ̀wọ̀wọ̀wọ̀, àwọn èrò á fẹ́ lè bọ́lẹ̀, wọ́n á fẹ́ lè máa bá mi dù. Àmọ́ tí n bá dé free, a máa ṣe yín. Àmọ́ tí n bá ti lè wà lókè báyìí, wàhálà ti dé.
Ẹ kí ló fẹ́ ká ṣe sí báyìí omi?
Owó mo ní ìdí o.
Láti fi tún ṣe àbí?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ bí èlò nìyẹn?
Tí n bá tiẹ̀ rí bí 600,000 torí pé jíà yẹn, mẹkáníìkì ní pé òun sì lè bá mi rí ọgbọ́n dá sí i, kò ní jẹ́ kí n rajà. Tí n bá tiẹ̀ rí bí ₦800,000 torí pé mo fẹ́ san owó school àwọn ọmọ náà. Torí pé ẹ wò, bùkátà táwọn wí ti pọ̀ jù lọ́rùn mi. Ìyàwó mẹ́ta mo fẹ́, ọmọ tí ń lọ bí méje. Débi pé mi ì rówó gan tọ́jú wọn mọ́ nílé. Mi ń lọ ilé ńgbà mi máa ń sunú mọ́tò.
Omi, sórí gbogbo èèyàn àfọwọ́fà tara ẹ̀ ni o.
Èmi náà mọ̀ kọjá ni.
Wọ́n ní ṣé bó o ti mọ ẹlẹ́wà àṣàpọ̀n. Jọ lórí mọ́tò mélòó tó kó kalẹ̀ ló fẹ́ ìyàwó mẹ́ta tó wá ń pamọ́ jọ bí eku ẹ̀dá.
Ẹyọkan. Ṣèṣe.
Anyway, já kúrò lórí yẹn. Mi ṣáà ní sọ pé kó lọ kó wọn tà. 600 sí 800,000 naira bí.
Bẹ́ẹ̀ ni mà.
Ok, nǹkan tá a máa ṣe ni màá fẹ́ ní ₦2 million.
Two.
Ah, kí ló dé? Kí ló wá?
Ah, ẹ tú tẹ dákọ yẹn ni.
Ẹ mo ní màá fẹ́ 2 million, ṣé kò tó ni?
2 million naira.
Ẹ kò tó.
Ee, wàláhì mọ́mí.
Màá fẹ́ 2 million.
Tí má ti fẹ́ 2 million, má gera tún mọ́tò yẹn ṣe o.
Wàláhì ní
In fact, bó bá wùn ẹ́, o lè tà á, kúkú tà á, kó má lè lọ tún náwó sí mọ́. Tó bá tà wá nǹkan tó máa fowó ẹ̀ ṣe, lọ fi 2 million yẹn lọ fi ra fairly used míì tó mọ̀ wípé engine ẹ̀ dúró dáadáa tí ó dẹ̀ nílẹ̀ lóògùn.
Ẹ wò, ẹ ṣe mọ́ mi, ẹ ṣe máa.
Ẹ fún mi ní account details ẹ.
Àkáǹtì tí mo lò pọ̀ mo ti fi àwọn kan yá lóhùn tí ibẹ̀ sánmọ́. Ó bà mí gan ni. Bọ̀ GT yẹn mo ti block ATM ẹ̀. Wọ́n dà pé wọ́n ní tí wọ́n bá ti block ATM ò ní lè yọ owó mọ́. Mo ti block yẹn, GT yẹn wà òkè.
Báwo lẹ gbé dọ̀tí wá? Mo ń gbọ́.
GT 00.
Ìyá ni wúrà bàbá ní Ìyá ni wúrà bàbá ní
MSP on the mix, baby.
Aṣọ tó kọ́gùn ségun náà ń pè ní jẹ̀pẹ́. Jẹ̀pẹ́jẹ̀pẹ́, jẹ̀pẹ́jẹ̀pẹ́. Ọmọdé tí kò bá tán, dandan ni kò bá àrọ́bá o. Àrọ́bá tẹ̀lé yẹn òun bàbá ìtàn. Ẹ̀pàgò ẹ̀pàgò yìí mi ká. Tó ń ṣàfihàn lẹ́. Àdìkì ẹ̀pàgò ìtàn. Ẹ̀pàgò ẹ̀pàgò yìí mi ká. Àdìkì ẹ̀pàgò tuntun. Ẹ̀pàgò ẹ̀pàgò yìí mi ká.
Ẹ fún mi lówó.
Àdìkì ẹ̀pàgò
Ẹ má bí ẹ dúró dè mí 30 minutes, mo fẹ́ sáré rí.
30 minutes fún kíni? Ẹ dá mi lóhùn, nǹkan jíjà rẹ fún mi lówó kí n máa bá tèmi lọ.
Mo ní pé kó o dúró 30 minutes, mo kàn fẹ́ sáré ríyàn, tí mo bá dé máa fún ẹ ní gbogbo owó ẹ papọ̀.
Jọ ṣátà ló gbé ni. Ó gbé ṣátà fún mi lówó, mò ń lọ jàre.
Ó yá wèrè lé mi ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
À èmi ní ṣé mo ya wèrè?
Ọlọ́run bá mi bá tiẹ̀ jẹ́ òní kò ní òní sórí rẹ.
Kò ní dáa fún ẹ. Tẹ bá tiẹ̀ ti rọ́lọ́kadà ẹ máa rò pé gbogbo èèyàn ló stupid bíi tiyín. Aláyé fún mi lówó mi kí n máa bá tèmi lọ jàre.
Èmi ló bá sọ̀rọ̀ báyẹn, á fọ́ báàgì mọ́ ẹ.
Báwo ni tiẹ̀ ṣe jẹ́? Ṣé o ya? Ẹ yé ẹ
Èmi ló bá wí, á fọ́ àbó òṣì èrè.
olùbáàgì mọ́ mi.
Wèrè mélòó lára ẹ?
Abigail,
Olùbáàgì mọ́ mi.
Á sọ etí ẹ.
Abigail, wà tó lọ báàgì ọlọ́kadà. Abíóyè,
Ṣé mo rí ni?
Ó mọ̀ rí.
Abíóyè.
Very stupid woman being.
You are stupid.
Á fọ́ etí ẹ.
You are mad.
Tó bá mi sọ,
It's okay, it's okay. Hey, hey, hey.
Olùbáàgì mọ́ mi.
Mi báyìí, kí ló ṣe?
mélòó lára ẹ?
I'm learned, fam.
Ojú mi náà, kí ló ṣe náà?
I'm learned, fam.
Ẹ má bínú.
I'm learned.
It's okay, it's okay, it's okay.
Ta ló rán ẹ ṣẹ́?
You're crazy. Ṣé gbogbo èèyàn tẹ́ bá ti rí?
Yọ̀ọ́
Torí pé ọjọ́bìnrin ni o. Ọjọ́ lápò ọjọ́bìnrin o. Ah!
respect ara ẹ. Olóṣì.
Oh, fuck.
Ọkọ̀ dúró 30 minutes lásán bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn anyhow. Sórí ẹ pé ṣá.
Abíóyè,
Ẹ má bínú jàre.
sórí ayẹ̀ lóde. Kó náà bèbè wà lélẹ́yìí o, tó yẹ kó máa kúnlẹ̀ fún ẹ. Òun ló ń fi ọwọ́ ṣọwọ́ létí ẹ báyìí.
Mo lọ sí mọ eléyìí rí.
Wò ó, máa wọlé lọ́n tiẹ̀. Ọ̀rẹ́ mi àti Eke máa wọlé lọ́n tiẹ̀.
Lọ wáṣẹ́ kúnṣẹ́ ọwọ́ ẹ.
Mo ní wọlé lọ. Abíóyè, sórí ayẹ̀ lóde ẹ̀ sìn. Nígbà tá à ń sọ fún ẹ ńgbà yẹn pé kó dọ́bù ọ̀zù ẹ̀, òun lagídí pé ò lè dọ́bù ọ̀zù ẹ̀. Sórí kan tójú ẹ rìn sìn ló ń la báàgì mọ́ ẹ lórí yìí. Tábí kan mi wà lọ́wọ́ ẹ̀ sí bó ṣe máa làámú ẹ nìyẹn o.
Ṣé nǹkan tí wọ́n náà máa sọ nìyẹn? Ṣé nǹkan tó máa sọ nìyẹn? Ṣé iṣẹ́ tí mo ṣe yóò ṣiṣẹ́ àbí?
Ilé òun ṣiṣẹ́ mẹ́.
Lójú tí ẹni òkè tí ń ṣiṣẹ́ mẹ́. Ntọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe tó fi ń bọ́ fámìlì tí wọ́n lélẹ̀. Lẹ́fí ń allow kí nuisance eléyìí kó máa rude sí mi.
Mo sọ fún ẹ, ṣé ń di iṣẹ́ tó ń ṣe, ṣé yóò wọ̀ òkè bóyá darúgbó? Nínú òòrùn, atẹ́gùn afẹ́sẹ̀ lára, yẹ̀pá dà sẹ́ lára. Gbójú mi lọ Abíóyè.
Ọlọ́run máa gbowó yẹn lọ́wọ́ ẹ̀. Má worry.
Abíóyè,
Má wo má múnú bí mi o. Ṣáà fi mi lẹ̀, má múnú bí mi.
tó wá ń bínú sí mi báyìí sí i. Abíóyè.
Iṣẹ́ ò kó pé o, iṣẹ́ ò kó pé. Ebi ń pa mí máa jẹ bẹ́ẹ̀ pé iṣẹ́ ò kó pé. Santa lólòrò iṣẹ́ ò kó pé. Ebi ń pa mí máa jẹ bẹ́ẹ̀ pé iṣẹ́ ò kó pé. Santa lólòrò iṣẹ́ ò kó pé o. Ebi ń pa mí máa jẹ bẹ́ẹ̀ pé iṣẹ́ ò kó pé. Iṣẹ́ ò kó pé o. Iṣẹ́ ò kó pé. Bébí ń pa mí máa jẹ bẹ́ẹ̀ pé iṣẹ́ ò kó pé. Santa lólòrò iṣẹ́. Ah, Sista Moyo,
Kí ló dé?
ṣé kí ni fi ṣe?
Ẹ̀yin lẹ tún nu mọ́tò wò kí ẹ tó wá ọ̀gá wa ni.
Àbí?
Kí ṣe gẹ̀ẹ́tì má lè gbà á.
Ọmọ mi, ọ̀nà kan wọjà ló di fá fún télọ̀ tó ń tẹ̀kọ́. Ó mọ̀ pé ẹni tó wọ̀gà wá ń sìn nígbà tó bá bọ́lẹ̀ Torí mọ́tò ẹ̀ pé mo ti fọ́, ẹ̀yìn kan á bọ́ sí mi lọ́wọ́, aṣọwọ́ kúdúrú, ẹran pọ̀ nínú ọbẹ̀ kọ́ nìyẹn. Owó ń kúnwó ni.
Ní ẹ wá ní sinmi bí ojú ọ̀nà.
Ọmọ mi, Ọlọ́run mà ló ń fẹ́ dá nísinmi. Ìjọ àbákú ọjọ́ náà lọ́jọ́ ìsinmi.
Lẹ wá ń ṣiṣẹ́ bíi aago, lẹ tún ṣiṣẹ́ oníṣẹ́ mọ́ tiyín.
Wò mí, ó dàbí pé kò yẹ. Ṣé wo mọ̀ pé ọwọ́ tó bá ṣẹ́gun sí ló ń jọbẹ̀? Nígbà tí n bá ṣe yẹn, ṣe bá pò mí lówó ń lọ.
Kò ń ṣe irú yín ló wá ní irú òwe yẹn. Irú yín ẹ máa ṣẹ́gun sí tán. Ẹ gbé lọ sọ́jà. Ẹ tún wá pín lọ́fẹ̀ẹ́.
Tó wá túmọ̀ sí kí ni o?
Àṣekú ni iṣẹ́ òyìnbó.
Àṣekú ni iṣẹ́ òyìnbó.
Ojú wa rí tó nílé ayé, ojú wa rí tó nílé ayé, ojú wa rí tó nílé ayé. Mr. Ọlápìtàn. Wọ́n láṣẹ kú níṣẹ́ èyìnbó. Ìyá ńlá ti gbé ní sánlẹ̀. Kékèké múra pressure lórí ẹni. Bẹ́ẹ̀ni bá pẹ́ lórí ìmí, èṣìkéṣì àbàlẹ̀ dandan. Dandandandandan ni o.
Ah, ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀?
Ayé wo kan lè yí sẹ́.
Idán alpha now.
Àì ti wà lọ́fíìsì ẹ̀ látàwọn ọmọ ń cross check mi.
Ah, kí ló ṣẹlẹ̀? O ló ń wò?
Mo ti wo gbogbo ẹ̀, mi ò rí ìtì máa gbé, mo lọ fún wágàn ẹ̀.
Owó gbogbo kí nìyẹn?
Mo gbọ́ ọkọ̀ tó wà níbí.
Sọ́kọ̀ ojú omi àbí èwo mẹ́?
Eléyìí mo lọ fún wágàn ẹ̀.
Àwọn ọmọ ọba ṣò mọ́ ọmọ ni. Àṣọ òṣèré ní àbó ṣàwàdà.
Ọ̀rẹ́ mi.
Bọ̀bọ̀ wàhálà pátá rẹ tí wàá fẹ́ kò yé mẹ́rin jẹ́ mẹ́ta. Owó náà gbà ó rí nǹkan tó ń wọ ẹ wá jẹ́ jí gàgà.
Ẹ nà tí n bá kó 5 meter lẹ̀, má dẹ̀ máa sọ tẹ́tẹ́ ń bi oṣooṣù.
Bọ̀bọ̀ ó dà pé gba ókè ó gba klọ́ọ̀bù débí ni ó ti yé mi. Ṣáà ìwà lára ẹ̀. Wá a máa ṣe báyìí náà, mọ́sùn wà bẹ́ẹ̀ kò wúlà wà bẹ́ẹ̀, ó ò náwó sí yẹn wá bọ́ sórí jíwagàn.
O ò ní level. Ṣé mọ́sù ni mo fẹ́ máa fi bùgánú street ni? Mo gbé wágàn wọ̀bì kan àti mọ́sù. Ta ló máa pọ́nlé?
Ó ti ń ronú ògùn owó tẹ́lẹ̀ ni.
Ronú ògo báwo? Fake it, you make it now. Ẹ now.
Wá ọmọọba ọmọ lálọ́ mi gan pọ́tébù ó larí mọ́ ó fọ́ lórí o.
Ẹ ọmọ lálọ́mí nìyẹn, ṣọ́ọ̀tì ti lè mí. Ajẹ́ ẹ tẹ̀ súnmọ́ abẹ́láàkì fúnra mi gan kí n máa fún wọn tẹ́tẹ́ ń bi oṣooṣù mọ́ 5 meter, wọ́n á gbé wágàn fún mi.
Tẹ́tẹ́ ń bè lóṣooṣù gbogbo àtìpà ló fẹ́ rà ni.
Ẹ nà. Kí ló ṣí ẹ ṣáàjọ wà mọ́ ni?
Ó fẹ́ máa dá ojú jíwagàn ní 10,000 lóṣooṣù.
Ó máa pé. Tí òbí kò ní pé ní 10,000 ń pè, gbà mélòó lọ́dún fi ń pè
Ọmọ ọba ó máa ń ṣàwàdà gan.
lọ́nà wo?
Ó tẹ ó kó wo tuṣuṣuṣu mọ́sù wà ń bẹ̀ yẹn ò náwó sí mọ́sù kòrónà wà ń bẹ̀ ò náwó sí kòrónà. Ó
Ṣé kò láàrin fẹ́ lọ fi bùgá nínú street ni? Àní mo fẹ́ gbé wágàn wọnú street, everybody kan máa wò pé àwọn tí ń ga sáàkiri àdúgbò yìí, kí ló ṣe ẹ̀?
wà ṣé ògùn owó ń wá sí ẹ lọ́kàn láti ṣe ni?
Bíi ti báwo?
Ṣé o mọ ẹ tọ́ta?
Èló ló fẹ́ jẹ́ inú ọdún tá a wà yìí, ọdún òun pẹ́ tẹ́tẹ́ ń bè oṣooṣù á pè. Wàhálà ẹ̀yin tẹ máa ń bọ̀ wọn olówó gan ṣiṣẹ́ ti pọ̀ jù. Abẹ́láàkì fún ààrẹ tí bá yíwọ́ ọ̀nà wọn, mo lè máa dá tẹ́tẹ́ ń bè yóò máa pé. Ó lè fún mi lọ́dún 5 kó fi pé. Kí ló ṣe é jẹ́ gba wágàn?
Ó wọ ọkọ mo máa tó máa dáwọ́ yẹn sí lọ́wọ́ tó máa gbà lọ́wọ́ díẹ̀ díẹ̀. Yusuf Àṣàfà máa dá ẹ lọ́wọ́, Big Table máa dá ẹ lọ́wọ́, Àpápá máa bẹ̀rẹ̀ rà ṣó ti gbọ́? Bọ́ bí ìbára kì í ṣe bẹ́ẹ̀ ó ti gbọ́.
Ọmọ ìyá mi, jọ tó lọ ẹ̀pù ló wá lè ṣe fún mi báyìí torí pé ó láwọn ọmọ kan tí mo fẹ́ fi wágàn ọ̀pẹ́rẹ́ nínú ayé ta wà yìí, jọ torí Ọlọ́run ẹ̀pù mi jẹ́ fake ẹ̀ kí n lè make ẹ̀ jọ torí Ọlọ́run.
Ọ̀rẹ́ ti ń yé mi bọ̀bọ̀. Ṣé kò ṣe pé ọ̀gá mi tó pé tí ń lo jíwagàn, wọ́n fẹ́ lo jíwagàn?
Ẹ nà ó mọ̀ pé ọmọ géńgélé yẹn ológun ló máa jẹ́, ológun ló gbágàn.
Ó tẹ̀rọ tó ń sọ yìí, ọmọ orí sọ o.
Ọlọ́run
Pàtí máa wọ́n fìtẹ̀ lọ́jọ́ ẹ̀ mo kàn ní sí ìyòdà ó ní òun lè mọ ọ̀gá àtàyè lè. Wọ́n tó yẹ kó ìwà ní secondary school.
eré second wàláì wàláì
Wọ́n ló wá ń kàn tó ọmọọba kùtẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ògbówó ló ṣe.
àwọn ọmọ yòógùn ló ń ṣe ọ́n tójú bọ̀.
Kò sí wèrè, òun náà dẹ̀ ló jí wa gan.
Ẹ nà kí mi náà ṣe wágàn wágàn Ọlọ́run ò ṣe bá a mú kọ́kọ́rọ́ jẹ́ tọ́sán ẹ
Ẹjọ́ máa wá gàn papọ̀, wàá gba ìyọmọ pẹ́, wàá gbà ẹ má rí ọmọ mú wá fún ẹ.
ẹ ti ẹ pé ọmọ ẹlòmíì tí mi mọ̀
Ẹ máa mú wá fún ẹ, má rí ìwọ má fò ṣé bí ọkọ náà ni
ìjọ torí Ọlọ́run mọ́tò yìí ló ń wù mí.
ó kàn lè gbé kó gbàgbẹ́dẹ́ kò yìí, ó ti yí ẹ.
Kò yé wo
Apá bí ó ti yí ẹ.
bàbá wèrè ni ẹ.
Ah, Mr. G-Wagon.
Bàbá, ẹ gbomi, ẹ má tún fún ọ lómi.
Èèyàn ló ti jẹun látọ̀ ẹ̀ tó mọ̀ kí máa fún ọ lóúnjẹ.
A ṣáà máa fún wọn kankan náà ni.
Èló ló wà lọ́wọ́ tiẹ̀ ká fẹ́?
Ṣì ń gbá páká mi ò ní lọ́wọ́.
₦1 ò sí lọ́wọ́ mi. Káwa fẹ́ ṣe báyìí.
Bàbá, ẹ ti ẹ̀ dá wa lóhùn.
Kí ló ṣẹlẹ̀ sí bàbá yẹn bẹ́ẹ̀ yẹn?
Báyìí ó lè bí ń pa wọn látàárọ̀, wọn tí jẹun ni àdẹ̀lówó kankan tá a lè fi oúnjẹ fún wọn.
Torí owó tó máa fi jẹun ló wà bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ok, ìyẹn ò ṣe problem. Ẹ mọ̀ nǹkan, ẹ fún wọn ní eléyìí kò fi ra oúnjẹ.
Ẹ ṣé gan ma.
Èmi sọ pé take care wọn o.
Ẹ ṣé gan ma.
All right, all right.
Kí ni?
Arábìnrin kan kọjá sí wọn ká fún owó tó fi ra oúnjẹ.
Ah, olówó ṣe, olówó ṣe, olówó ṣe. Bàbá ẹgbà, ẹgbà. Já rọra gbé wọn, já rọra gbé wọn, já rọra gbé wọn.
Ṣé àwọn kẹ́mi mọ̀ kẹ́nu rúùmù lọ wà? Mo ti pè é pè é pè é pè é bí mo ṣe dé. Ó rẹ̀ mí gan, mo kàn jókòó sí sitting room mẹ́rin ní traffic yẹn pọ̀ pọ̀. Wọ́n máa ní mo lè tètè kúrò náà, màá nírọ̀ ni. Ṣé wàá okay?
Oh, okay, as you can see.
Oh, ìyá ọlọ́jà ó tún ti bẹ̀rẹ̀, ó tún ti bẹ̀rẹ̀. Jẹ́ kí n lọ bọ́ra, kí n tiẹ̀ ṣáwà, kí wá jẹun. Mi mọ ohun tó ṣe fún mi náà bọ̀, mo ti ń gbọ́ ta sọ́sọ́ oríṣiríṣi kan.
Ẹ̀yà, kò fẹ́ jẹun jẹun bí tó ti ń bọ̀ ni. Àbí wọn ò fún ẹ lóúnjẹ ń bẹ̀ ni? Tó o bá tí ì jẹun, wá padà lọ síbẹ̀, wá lọ jẹun.
Mi ò jẹun níbi tí mo ti ń bọ̀. Ọ́fíìsì ni mo ti ń bọ̀.
Okay.
Mo lè ti jẹun láàárọ̀. Mo wá nǹkan kan jẹ lọ́sàn-án. Mo bí pé mo délé ń sọ yẹ kí n jẹun. Tó bá dẹ̀ máa fi di bí abi 9:30, màá tún wá nǹkan mẹ́ tí màá tó fi panu kó tó di pé mo sùn. Ó mọ̀ náà, ó mọ̀ náà.
Èmi gan mọ̀ gan ni. Ṣé time yìí làwọn ẹgbẹ́ ń wọlé? Ṣé time tó yẹ kó wọlé lélẹ̀? Ó wá dé pẹpẹ sí wá sọ fún mi pé ebi ń pẹ́. Ó ṣe wá fi mí ṣe oúnjẹ.
Mi understand. Time kọ́ làwọn ẹgbẹ́ mi wọlé.
Okay.
Ìta la wà. Àwọn ẹgbẹ́ mi sì wà ń ta. 9:30, 10, 11 làwọn míì wọlé. Bí apalọ̀ náà máa jókòó sínú tí wọ́n máa ṣe fàájì. Wo time now.
Ẹ kò lè.
Mo dénú ilé yìí. Mo wọ sitting room bẹ́ẹ̀ ní 6:20. Ó rẹ̀ mí, mo jókòó síbẹ̀. Mo wọnú room yìí sìn wo 6:30 rèé.
Mo rí.
Àti mo tó wá pẹ́ jù.
A ò pẹ́ rárá.
Mo pẹ́ jù gẹ́gẹ́ bí ọkùnrin láti wọlé ní time. Akílódé. Wàá ti fẹ́ bẹ̀rẹ̀ wàhálà yìí. Tí ò ní mí ló máa fà lẹ́sẹ̀ onira onira.
Wo tí o bá fi ọwọ́ ẹ̀kọ́ mi tí n bá gbá ojú ẹ̀, òye máa kó ẹni. Kí ló ń ṣe ná? Ṣó nọ́mà? Mi ò bóyá o gbádùn ara. O pẹ́ wọlé ní 6:30. O tún wá fọwọ́ rìn mí ní gàgì. Mo tún pè ẹ́, ò tún gbé kọ́ mi. 6:30 làwọn ẹgbẹ́ ń wọlé. Àwọn ẹgbẹ́ tí mo mọ̀ wọ́n wọlé ní 4, 4:30. Mo tún wá ń pè é. O tún wá gbé fóònù mi rìn gan, ó rí dáadáa o. O rí gbé nọ́mbà mi ní o. O ò tún wá gbé. O wá dénú lé olóbi ń pẹ́. O ṣe wá fi mí ṣoúnjẹ.
So nígbà tí mo wà ní meeting yẹn, kí n máa gbé call àbí? So mo wà ní meeting láàárín àwọn èèyàn, kí n gbé call ẹ̀ kọ́ lè mọ̀ pé mo níyàwó àbí kí ni ìtumọ̀ yẹn?
Tí o bá ti mọ̀ pé oníyàwó, jẹ́ kó fún ẹ lóúnjẹ.
Tí n bá wà ní meeting, kí n gbé call ẹ̀.
Meeting wọ́n wà. Ìwọ lọ́kàn ààrẹ ọmọ ibi tó wà náà.
Ibo ni mo wà?
Kó bá dáhùn lọ́kàn ààrẹ ibi tó wà.
So mo wà ní meeting, òun pè mí, mi ò gbé call sí. Ṣé ẹni mi ò fi ní jẹun?
Wá jẹ, ó ṣe wá jẹ mí. O fẹ́ padà lọ àbí? O ti ń gbálẹ̀, kò ti ń ṣẹ̀ṣẹ̀, o ti ń ṣapá ìgbà tó kúkú fẹ́ náà nìyẹn. O fẹ́ padà lọ. Má lọ. Wá jẹ mí. Má yẹ wá wọlé wá wá sùn. Mo fọwọ́ gbà mí kúkú láyà tẹ̀lé.
Èmi lòrò, èmi lòrò, ètùtù ajé, èmi lòrò. Ẹ bá fún lẹ́hùn lórúkọ àpájẹ́, ọ̀rẹ́ dòdò lórúkọ àpèsù ọ̀dàrà, màrìwò sárájì àgbìyà lórúkọ àpòkù, ajé nìkan ògbèjì tí lè mọ́ kágbó, oníkùmọ̀ ẹkùn àgbè kan.
Náà wọ́ wíní wíní wíní. Ẹ wò mí wò, gbogbo yín lẹ́rìí tàjé ṣe.
Àṣẹ.
Látẹ̀yìn ẹ̀ mọ̀ orí ajé náà yọ.
Àṣẹ.
Ẹ̀yin ti bẹ̀rẹ̀ sí ní pajé ránṣẹ́ láti òní lọ, ajé òní pè yín ránṣẹ́. Ẹ wo, ẹ̀ ń ṣàṣẹ lóòótọ́ o, ṣùgbọ́n káṣẹ ó tó ògùn. Ẹni ṣẹ́ṣe o, bẹ́ẹ̀ ni ẹni ṣẹ́ṣe àkọ́rọ́rùn báwọn láti mú ajé sọ́wọ́ kọ̀rọ̀rùn. Iṣẹ́ tí mo lẹ́ẹ̀ṣẹ̀ ni wípé ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin ẹ fọ́n ká, ẹ wà wá, ẹ wọnú ọjà lọ. Ibikíbi nínú ọjà tẹ́ ẹ bá ti rí tálábọ̀yún bá ti ń taṣu lọ́tọ̀ọ̀tọ̀ ni o, kì í ṣe pé nìkan lẹ́yìn mẹ́rẹ̀ẹ̀rin ó darí sí o. Tí bá ti ń taṣu, ẹ raṣu lọ́wọ́ aláboyún ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Pélékè nínú bẹ́ẹ̀ bá ti wá rà tán, ọ̀dọ̀dọ̀ alágbẹ̀dẹ, ibi tí rèmọ̀gùn wà, ibi tí rè wà, tí wọ́n ti ń jó irin, tí wọ́n ti ń lọ irin, tí wọ́n ti ń fi irin sínú iná. Bẹ́ẹ̀ bá ti wá débẹ̀, ẹ mú ṣu yìí, ẹ kìbọnú náà. Bàbá ti wá di lẹ́yìn ọjọ́ kejì, ẹ ṣe rí lọ́ọ̀dọ̀ alágbẹ̀dẹ, ẹ tọwọ́ bọnú iná tẹ́ ẹ fi sí ìyá ẹ wà fà. Ṣe rí bẹ́ẹ̀ tí ń fa òun ní nǹkan kan mọ̀ fà mọ́ yín lọ́wọ́. Ẹ gbọ́dọ̀ gbà fún kọfà mọ́ yín lọ́wọ́. Ṣe ẹ rántí egungun mẹ́sàn-án lẹ́lẹ́dùn àdására ọkùnrin, egungun mẹ́sàn-án tí ń bẹ láàrin, ẹ rí pé ẹ lò kẹ́ ẹ fà mọ́ kíní ọ̀hún lọ́wọ́, kẹ́ ẹ rí pé ẹ gbà. Bẹ́ẹ̀ bá ti wá gbà, ẹ tún kán lùgbòrò, ẹ wà wá aláboyún mi lọ. Kì í ṣàwọn aláboyún tẹ́ ẹ raṣu lọ́wọ́ rẹ o, ẹ ṣẹ̀ṣẹ̀ wá aláboyún tuntun lọ, ẹ wà fi tọrẹ fún aláboyún. Tẹ́ ẹ bá ti wá fi tọrẹ fún aláboyún lẹ́yìn kọ̀ọ̀kan, tẹ́ ẹ bá ń gbọ́ ṣìkìṣìkì mọ́ mi, owó dé, owó dé, ṣìkìṣìkì mọ́ mi, owó dé, òun ní ṣẹ̀kẹ̀rẹ̀ olówó yòwòyòwò rọrọ̀, ó ti dọ́dọ̀ yín nù. Ojú bá ń lọ.
Ṣẹ́rí sà, ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ lọ yẹn sà, òun lèmi náà ṣe fi wisdom gbé gẹ́gẹ́ bí ọmọ tó ní wisdom. Sà, ṣẹ́rí nípa tí alákọ̀ọ́kọ́ tẹ̀ sọ wípé a máa lọ sọ́jà, a máa lọ wá aláboyún. Sà, kò lè easy. Kò lè easy láti ra aláboyún nínú ọjà. Ìyẹn le. Then second one sà, téèyàn bá mú iṣu, téèyàn bá fi sínú iná for 7 days, sà, ó máa dẹrú.
Ọmọdé rè wò ń pèlè fún wò mí wò, ogun lèmi ń sọ pa rẹ̀ kó lọ́gọ́rùn-ún ọdún nínú inú alágbẹ̀dẹ kò lè jóná. Bẹ́ẹ̀ ni.
Ẹ sà, tá a bá ń fa kíní yẹn, iṣu yẹn tó kọ́ mọ́ wa lọ́wọ́, ṣùgbọ́n a lè má bọ̀ wá fún ṣe bẹ́ẹ̀ má gbà.
Nígbà tí èmi kọ́ tèmi ìṣàbọ̀, bọ́ba ti kán ayé rẹ̀ tán nù. Ẹni tó bá ti kọ́ mọ́ lọ́wọ́ nínú ayé rẹ̀ tán nù o. Bẹ́ẹ̀ ni.
Bàbá, ẹ wo, èmi tún wá ro kíní kan o, because àti ráláboyún sì kò easy. Ok, mo ṣe wá fọgbọ́n gbé wípé ok, tá a bá fẹ́ lọ fún aláboyún ní iṣu yẹn padà, ó máa yí difficult fún wa láti rí aláboyún kankan. So mo wá rò pé ká combine ara wa ní méjì méjì, ká kàn lọ fún aláboyún méjì, ká fún wọn lẹ́yọ kọ̀ọ̀kan.
Abẹ́rẹ́ ẹ wò gbọ́n sọ̀ríìkì òkú ọpọlọ ánú ẹ̀ ṣe mí. Wọ́ tẹ́ ẹ bá kàn báyà bí kí lè pè tẹ́ ẹ tà ní méjì méjì, tẹ́ ẹ tà fẹ́lẹ́ kan. Ẹ wo èjèèjì báyìí lẹ́ yẹ̀ lẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ tarí ayé yín nu tẹ́ ẹ wá ẹ ta dànù nù.
Bàbá, pàtàkì ibẹ̀ gan-an ni pé duration yẹn báwo la máa fi fún àwọn aláboyún yẹn ní iṣu yẹn sà.
Ẹ wò, ẹ mọ̀ dà lórí irú tí n bá gbọ́ ni ẹ sọ fún mi, ewu ń dúró sọ
Time ló ń nǹkan tó ń sọ, ó ní time gangan ló ń sọ.
Nǹkan tó ń sọ ni, nǹkan tó ń try láti sọ ni pé á tó ìgbà wo sí ìgbà wo ká tó lè fún aláboyún níṣu.
Ẹ wò ó, ntọ́ bá ti yá kéè tún pẹ́ mọ́. Kọ́kọ́ kan báyìí làjáwé tán kò gbọ́dọ̀ jọjọ́ mẹ́ta lọ. Láàrin ọjọ́ mẹ́ta yìí òjò bá ń lọ, ẹ mọ̀ wá gbàgbé o, etí inú báyìí ń lè jò lò. Ọṣẹ tí mo fún yín lẹ́yọ̀ kọ̀ọ̀kan, ọṣẹ tí mo fún yín lẹ́yọ̀ kọ̀ọ̀kan, tẹ́ ẹ bá wẹ̀, ìtẹ́kù ní kẹ́ ẹ ti lọ rí wẹ̀. Ìtẹ́kù.
Ìtẹ́kù.
Bẹ́ẹ̀ ni, bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́, ọ̀dà alẹ́ ní lóró, ẹni lóró, ètùtù ajé.
O ṣé ọmọ mi o. Ebi àárọ̀, ebi ọ̀sán, ebi alẹ́ kò máa ní pa ẹ́ rárá.
Àmín, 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 àmín.
Ah, o ṣé, mo dúpẹ́.
Ẹ lè dúpẹ́ ṣá.
O ṣé o. Ah ah. Hey, ó ga o, èmi nìkan tán.
Ẹ wo bàbá, níwọ̀nba ìgbà díẹ̀ tá a jọ fi rìn yìí, ẹ ti sọ àwọn ọ̀tàn kan fún mi tó touch mi gan.
Ẹ́
Tó touch mi gan.
ẹ́ Ẹ ìrírí ayé ni kí ni a fẹ́ ṣe? Ibi orí Ọlọ́run ṣe dá mi ni. Iṣẹ́ Ọlọ́run lórí yẹn, àwa má rí ìdí ni.
Ẹ̀bùn tí ibi tẹ́ wá ń gbé yẹn tẹ́ fi hàn mí yẹn, ibẹ̀ yẹn ò dáa, inú pàlàpàlà yẹn kò dáa.
Ibẹ̀ ò dáa. Tí mò ń sùn, tí mò ń jí, mò ń lálàá, mò ń họrun níbẹ̀. Ìyá mi ò kọ́lé, bàbá mi ò ralẹ̀, kí ló dé tí mi ní sùn bẹ̀? Ọlọ́run ló fi jíǹkí mi, mi ò tiẹ̀ mọ àwọn tó níbẹ̀, mi ò rí wọn rí njọ́ ọdún tí mo ti ń sùn bẹ̀.
Ẹ táwọn tó níbẹ̀ bá wá dé ńsìn tán láwọn fẹ́ tún bẹ̀ yẹn ṣe, tán wá lé yín kúrò ńbẹ̀, ibo lẹ tún máa mórí lé?
Ọwá níbẹ̀ ò dáa. Nǹkan kékeré nìyẹn. Ibi oorun bá bọ́wọ̀ lọ́wọ́ ń sùn. Màá dẹ̀ tún ẹ ṣó mọ̀ pé òfò kì í ṣẹni tí ò ní nǹkan.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin tí gbogbo ẹrù tí mo ní, àwọn tó ń faṣọ ta mí lọ́rẹ, àwọn tó ń fi ṣòkòtò ta mí lọ́rẹ, bàtà ta mí lọ́rẹ, tí n bá ti gbé nǹkan mi sẹ́gbẹ̀ẹ́ báyìí, mo tún ń lọ nìyẹn. Èdè tí orí bá tún dá mi sí, màá tún gbẹ́, màá gbẹ́yìn lélẹ̀.
Àṣé mo tún sàn jà àwọn kan lọ. Mo dúpẹ́ o.
Ẹyẹ ò ní ṣàsùn, bẹ́ẹ̀ lẹyẹ ń jẹ, ẹyẹ ń mu. Àwọn ọmọ náà kórìíra nìkan ni ò ní yó.
Wọ́n máa ń sọ, wọ́n máa ń sọ.
Wo ṣòtí pàápàá jùlọ ṣòro owó tó fún mi, ó ti tẹ́ mi lọ́rùn. Màá jẹun àárọ̀ tọ̀sán talẹ́, màá jẹun bí ọ̀sẹ̀ bíi méjì nínú ẹ̀, màá dẹ̀ máa sùn, màá gbẹ́gbẹ́ mi lélẹ̀.
Ọ̀sẹ̀ méjì nú ilé.
Tí ò bá pé mẹ́ta pàápàá.
Kò dẹ̀ wá fi bẹ́ẹ̀ sí kínní.
Wo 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 wo.
Bàbá. Ok, màmá rí yín ṣá.
Ọ̀pọ̀ àṣírí bẹ́ẹ̀ tí wọ́n kò lóye rẹ̀ o.
Ẹ wo ẹ bàbá, ibi tí èmi ń gbé nì látẹ̀ni lọ, ibi nìkẹ́yìn náà máa wà pẹ̀lú mi.
Ìgboro wáyé yé yé yé. Mr. Ọlápìtàn o.
Ṣé rí ipò tí mo bá yín yẹn kò tẹ́ mi lọ́rùn rárá. Kì í ṣe pé mi náà ní tó àbá ní iṣẹ́ kù, ṣùgbọ́n ojú ló ń rojú ṣàánú. Ẹ jọ̀ọ́, ẹ bá mi manage bí, ẹ bá manage.
Kí n mánéjì bí pé bí kéré àbí kí lè ń sọ yìí?
Ó lè kéré.
O mọ́nú eruku tó ti mú mi jáde. Àgbàlá ọba níbi tí mò ń wò yẹn ló ń jọ mí lójú. Inú mi dẹ̀ ń dùn tó ní ká máa jọ gbé. Láì mọ̀ mí rí, tí mi ò mọ̀ ẹ́, ẹbí mi ò ṣiṣẹ́ pamọ́ sí ẹ lọ́wọ́. Ó ṣe fún mi lẹ́mìí gígùn ni. Tó bá ṣe pé irú bí ni mo ti rí tí mò ń gbé tipẹ́, gbogbo orú àárẹ̀ tó ń bọ́ síyàn lára ìbóyá ìbá má ti ṣe mí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo mà ṣe, mo dúpẹ́ o.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
Inú mi máa dùn o.
Ṣé rí ipò tí mo, bẹ́ẹ̀ni.
Èmi náà máa gbénu bí. Ọlọ́run ò ṣe o.
Ipò tí mo tiẹ̀ bá yín yẹn kò really tẹ́ mi lọ́rùn rárá. Ṣé rí tẹ́ ẹ bá mind o, màá bá yín wáṣẹ́ kékeré kan tí kò lera jù fún àgbàlagbà. Ṣùgbọ́n kó tó dìgbà yẹn, ní tèmi náà bá ń rí là máa máa fi jẹun.
Èé, ó dáa. Tó a jẹ́ pé wọ́n láńgẹ́lì tọ́lọ́run fẹ́ rán sí mi nìyẹn. Báyìí dìkẹ́. Ẹkùn ló ń dààmú Ọlọ́run tó wò. Ọlọ́run tó wò kì í ṣàjákájá.
Bẹ́ẹ̀ni.
Wò mí wò, ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mí. Tàfà ìríkọ́, olè nìkan ló bọmọ jẹ́. Iṣẹ́kíṣẹ́ tó bá bá mi rí, màá ṣe dáadáa. Màá ṣe inú wọgbọ́n á dùn.
Kò tiẹ̀ sí wàhálà. Iṣẹ́ tí ò ní le jù ni màá bá yín get.
Ọmọ àṣẹ o.
Ẹ kí wàá ní kí n bá yín wá sí kẹ́ jẹ náà.
Inú mi kàn tiẹ̀ ń dùn lọ́wọ́. Bóyá kí n kàn tiẹ̀ kọ́ ọmọ mi, ebi ò tiẹ̀ pa mí. Ebi ò pa mí.
Ẹ wò, ẹ jẹ́ kí n bá yín gbélé sínú ilé.
Má ṣe yọnu. Má jẹ́ bí ẹlẹ́ni jẹ́ bẹ́ẹ̀ gbé, jẹ́ bẹ́ẹ̀ gbé.
Ṣé rí ẹgbẹ́ wa, ẹ filẹ̀, má wọrí. Ṣé rí kẹ́ lè mọ̀ pé mi náà lẹ́nu ládùúgbò. Ó láǹtí kan tó ń ṣe pepper soup bẹ́ẹ̀, màá ní kó bá mi mú intestine wá fún yín. Kẹ́ fi intestine bẹ̀rẹ̀.
Lẹ́ẹ̀kan sí. Abíóyè àbí?
Bẹ́ẹ̀ni, Abíóyè.
Abíóyè. Ò ṣe mo dúpẹ́.
Ìgbà oyè náà bí mi. Kọ́lọ́n jẹ́ aróyè yẹn jẹ.
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run. Ò ní fọyé pitàn.
Mr. Ọlápìtàn o. Àlọ́ ń tó wá lẹ́yìn ọ̀fà òjòjé lọ. Mr. Ọlápìtàn o.
Are you not happy?
What? Mo ìwà happy. But mo kàn ń ro gbogbo wàhálà àti ìdààmú tó ti fi mí ṣe gan ni. Seriously, mo ti dààmú gan lórí ọ̀rọ̀ ẹ̀. So ipò lè sọ fún mi pé yes lálẹ́ yìí, ó yìí dàbí miracle lójú mi ni.
Yes, because I want you.
Maybe you know I want you more. Thank you so much, baby.
You're welcome.
Thank you so much for coming to my life. Ẹwà ẹ wù mí, ẹwà ẹ dá mi lọ́rùn. Ó wà bọ́lọ́run ṣe dá ẹ. Mo dẹ̀ ń dán sí ní gbogbo ìgbà. Bíbí mi ò máa dán kú ni.
Àmín.
Ayé ẹ̀ máa dá kú. O ò ní rí ìbànújẹ́. Ááyán ó máa ń dán tó máa fi pa ni tàbí tó máa fi pa rẹ̀.
Tó ṣáà máa fi kú, aáyán máa ń dánkù ni, ó máa dánkù ni láyé ẹ̀.
Amen. Amen.
I love you there.
I love you more.
Gbogbo ọmọ náà máa bí fún mi tán. Ìbejì ni.
I can't wait.
Oh,
Oh, thanks for coming to my life. Oh.
love you, baby.
And I'm sorry, má bínú sí mi.
Ìwọ náà mọ̀ kó stress mi gan.
Yes.
Ó mọ̀ kí ló gbọ́.
Yes. I want you. I want you. No, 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 no. I love you, so I just want you. No, this I love you.
Madam? Madam? Ṣé kò sí ma? Honorable ọjọ́ yẹn wà ní reception. So wọ́n dẹ̀ ní pé ẹ fix meeting pẹ̀lú wọn.
Ah, ọmọ kan bá mi sọ fún wọn pé mo sí around because right now mo ò sí in mood àti bá anybody sọ̀rọ̀.
But ma, ó ní pé meeting yẹn wà very important, pé àwọn ti ready láti partner pẹ̀lú wa.
Bá mi discharge wọn kó máa lọ. Mo wà in mood.
Okay ma.
This is impossible.
Ọkọ mi jọ torí ọ̀rọ̀, ṣebí wo ni mò ń bẹ̀ látẹ̀kọ̀? Ó dé jókòó dáríjì mi.
Kí ni tó ń bẹ̀ mí fún? Ṣé o lè sọ pé nǹkan báyìí ni nǹkan tó ń bẹ̀ mí fún gangan? Ah, ojoojúmọ́ wàá máa fún mi problem, wàá máa fún mi ní wàhálà. Kí ló ń bẹ̀ mí fún? Ah, mo ti use mọ́ wàhálà ẹ̀ mi ò, in fact bó ṣe ń bẹ̀ mí ó ń gbòdì lára mi. Yeah, ó jọ èpè lójú mi ni, but ìgbà tó máa ń bínú yẹn, ah, inú mi máa ń dùn gan, ó máa ń dùn mọ́ mi inú pé mo níyàwó, pé ah, ìyàwó rere tó ń pariwo mọ́kọ ẹ̀ tí ò fẹ́ kọ́kọ́ ẹ̀ ṣoríire. Ìgbà yẹn ni máa ń láìkẹ́ o. Ìsìn o ti ń wùwà oníwà, má wùwà oníwà jọ.
Ọkọ mi,
Padà sí ní máa bú mi.
mi tó bẹ́ẹ̀ ń lè jọ́dọ̀ lọ nígbà tí bẹ́ẹ̀ mo ní ṣe bẹ́ẹ̀ mọ̀ dáríjì mi. Mo ní bí tèmi bá jọ ọdẹ jọ.
Mi ò understand nǹkan tó ń sọ ni. O ò fi mí lọ́kàn balẹ̀ nínú ilé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó dẹ̀ dùn mọ́ mi inú bẹ́ẹ̀. Bí mo ṣe wà yín sìn, ara mi ò ń move sí ẹ. Àtọ̀, ara mi ò ń le sí ẹ o. Ara mi ò ń le sí ẹ o. Tó bá fọwọ́ kàn mí, tára mi bá le, tára mi bá ṣèṣì gbérí, fíìmù tí mo ti wò ni o, àbí nǹkan tí mo ti ṣe nígbà tí mo rántí ẹ̀. Ah, ara mi ò ń rí ẹ bí obìnrin. Gbogbo tó máa ń kó sára yẹn gan máa ń dàbí pọ̀pọ̀ lójú mi ni. Mi ò ń rí bí, mi ò rí bí normal ọmú táwọn obìnrin tó kù ni. Mi ò rí bí ọmú tán ni o. Tí ò rí.
Mo ní ìdájọ́ fún mi ní last chance jọ.
Ah, èmi ò mọ̀, mi mọ̀ bí tá a ti fẹ́ bẹ̀rẹ̀ o, torí mi mọ̀ bí tá a parí ẹ̀ sí. So àti mú gan kò tiẹ̀ yé mi. So má ò lè fọwọ́ kàn mí kára mi move mọ́ láyé láyé ni mo sọ.
Babe, nítorí Ọlọ́run.
Yìí, kí ló fọkàn mi?
Babe, ṣe bí owó tí mo fi ń kọ́ ẹ tẹ́lẹ̀ náà ni.
Ṣé nǹkan wà lọ́wọ́ ẹ ni?
Mo sì ń kọ̀.
Ó ń gún mi ni, ó ń gún mi ni, ó ń gún mi ni. Mi ò fi lọ́wọ́ ẹ̀ mọ́ ni, mi ò fi lẹ̀ mọ́.
Ọkọ mi jọ.
Ọwọ́ ẹ̀ gún mi.
Kúdé máa wo mọ́mì tí ní ká méjì lọ mú date.
Mọ́mì wò ṣe mọ́mì tó bí àbí mọ́mà tèmi?
Mọ́mì wà of course.
Ṣé màmá tiẹ̀ ló tiẹ̀ máa sọ? Mọ́mì mi ò lè sọ. Nígbà tí mọ́mì mi mọ irú èèyàn tó jẹ́, ṣé wọ́n fẹ́ pa mí dànù, á ní pé kí n fẹ́ sílé.
Eh?
Náà lè rò pé ká ṣe wedding o láyé láyé.
Òun rojọ́ fún mọ́mì ni.
Tí mi ò bá rojọ́ fún mọ́mì, ṣé wọn mọ tó ń ṣẹlẹ̀ ni? Agbègbè nǹkan tó ṣẹlẹ̀ kò yé wọn ni. Ta ló fi bù fún? Gbogbo àwọn tó wà ládùúgbò ìfọwọ́pátá kò sí tó lè fọwọ́ sí pé kèmi àti ẹjọ́ ìṣù kájọ wed. Eré tá a jọ ń ṣe ni kájọ máa ṣe. Eré mi gángan wo, mo ti parí eré tipẹ́.
Ah ah.
Àjọ ayálégbé ló jẹ́ sí mi.
Ọkọ mi stop ẹ̀ náà.
Ah, má bínú, mo ti ń sọ̀rọ̀ jù.
Ó yá jù ó dájú. Ó mọ̀ pé tó bá ti dáríjì mọ́mì náà máa dáríjì mọ́ lówó orí mi.
Ara no, ara mi ò lè move, ó ń tán ẹ ni.
Ọkọ mi jọ jọ jọ.
Ó ń tán ẹ ni, kò lè move mi. Ó ń tán ẹ ni. So the best, kí ló ń ṣe?
Bí irọ́ iyọ̀ ọkọ mi dájú.
Gbọ́wọ́ kú lára mi ò move.
Ó yá jọ náà.
Mọ́ kò lọ́yàn mi, wọ́n fọwọ́ kàn kún mi, wọ́n á rí pé kò sí tó máa ṣe mí.
Rárá, ẹ mọ́wọ́ dúró síbí báyìí.
Oníranù yẹn.
Èèwọ̀ oṣù ìjọsẹ àjẹ́ ìjọbọ̀ ògbólógbò àjẹ́ ògbọ́dọ̀ mú mi ọ̀rọ̀ ó ṣe èèwọ̀.
Kí ni mo gbọ́ tó ẹ lẹ́yìn ṣẹ́hun? Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwa mẹ́rẹ̀ẹ̀rin àbá aláboyún ní àjọṣepọ̀.
Àgbàdídádídádídádídádídádídádídá o. Ǹjẹ́ ẹ̀dánwò yìí lè yé dánwò tẹ́yẹ iṣu bí? Ṣọ̀pọ̀ nádẹ̀wò ní yàgbẹ́jẹ̀ ìlọ̀bá gungi rẹ̀ tó ní bó lè pọ̀ tó sì ṣe ń tán. Kí ló dé yín lójú? Kí ló kó sí yín lójú tẹ́ ẹ̀ fi ríran? Ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin ẹ wá gbàgbé aláboyún kan ẹ bá alájọṣepọ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọtí tá a mú àṣàyàn ni ọtí tá a mú ló fà á tàbí mọ̀kọ́ tá a ṣe mọ́.
Ayọ̀ lọ̀pọ̀lọ́yọ̀ tó fi ṣe ń tán. Ẹ lówó lọ́wọ́ tán, ẹ wá yayọ̀ pọ̀rọ̀. Ìpakúpa báyìí lọ ti ń pani tọ́lọ́ ti fi dà tọwọ́ ẹ lẹ̀. Ẹ̀dì ń mú yóò sì dì. Ǹjẹ́ mo tẹ ẹ̀wò mi ò ṣe fẹ́ gbọ́ láti wákàtí yìí lọ. Aṣọ funfun yín epo pupa ti bàjẹ́ o. Bẹ́ẹ̀ mo wí fún yín, oṣù ti bá gbá yín jẹ́. Aró tó ń wò ó, ó ti bà òbí yín jẹ́. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹnìkankan yóò ya wèrè mi, mo sọ bẹ́ẹ̀ fún yín, bẹ́ẹ̀ mo wí fún yín. Tí ó sì sí babaláwo kan tó lè wò yín sàn. Bẹ́ẹ̀ ni.
Bàbá, bàbá, ẹ wò, ẹ mọ̀ àjọ wà ní. You know say we gonna dey. Àjọ wà ní bàbá, ẹ jọ̀ọ́ tó lọ, ẹni solution tẹ́ bá lè ṣe fún wa. So that kò ní sí kòkó tó máa ṣe wá. So that omi ò ní padà di ẹyin wọ̀gbìn lẹ́nu ẹjọ́ tó fi ọlọ́pàá lọ́wọ́ ẹjọ́.
Ìwọ ọmọkùnrin, látijọ́ tí mo ti gbaṣẹ́ ìlọ́wọ́ bàbá tó bí lọ́mọ, ìyàyàn ń wèrè ni. Ṣùgbọ́n wọn làkọ́kọ́ ẹni tí kọ́kọ́ yà wèrè nínú ayé mi. Lẹ́nìí ni kò ní dọ̀la. Ẹ̀rín wúyẹ́ báyìí là bá lẹ́nu ṣu funfun. Lórí ibú ọ̀rẹ́ akóṣìbérò abẹ́ ẹ̀mọ́ ọgbọ́n. Ládùúrú wàhálà tẹ́bi ṣe kẹ́ ẹ̀ lè bá dọ́lọ́lọ́, kẹ́ ẹ̀ lè bá dọ́lọ́lá dọ́lọ́rọ̀ nú ayé. Ẹ wá rọ́lá, ẹ rọ́rọ̀ tán, ẹ wá fàyọ̀ fọ́.
Ìgbẹ̀yìn ní kókó, ìgbẹ̀yìn ní ndolókù wàrà o. Rotọ́lá látòní, rotọ́lá láti òní òó. Kò má bàa kábàámọ̀. Ohun gbogbo tó dọ́kọ̀ ní wúrà o. Wúrà lè fi pàǹdà búra. Ṣé ti ráyè yín lóde o? Ẹ̀yin àgbà bọ́ọ̀là. Ṣé ti ráyè yín lóde ayé? Wọ́n ní how much is money? Kúríkúrí kúrí ego. Wọ́n ní alihamdulilayi owó mi pọ̀ dáadáa. Yẹ́nyẹ́nyẹ́. Ìgbẹ̀yìn ní ndolóku wàdà. Ìgbẹ̀yìn ní kókó. Ìgbẹ̀yìn ní ndolóku wàdà. Rotọ́lá látòní. Rotọ́lá láti òní. Òó. Kò má bàa kábàámọ̀. Ohun gbogbo tó dọ́kọ̀ ní wúrà o. Wúrà lè fi pàǹdà búra.
Baby, how are you?
I'm okay.
Ó ti pẹ́ tí mo ti wà níbí.
Ah, mi ò.
Bí mo yí dé, mo bá lady kan pàdé níbí, ó ń bọ̀ báyìí. Mo kí, ó dáhùn, ó lọ báyìí. Ó jókòó, mo sọ nǹkan tí mo fẹ́ fún un, ó dìde. Ó lọ ń bọ̀, ó lọ, ó padà wá. Ó sọ pé ó busy. 5 minutes ó tún dìde. Ó lọ báyìí. So mi mọ ibi tí ó wà mọ́ sí.
The thing is, ó lè mọ ibi tó wà because secretary mi ni. Ó sọ fún mi pé ó ti wà around. But time tó wá bá mi yẹn, mo busy pẹ̀lú àwọn client lórí phone and a meeting tó wà very very important. So mo kàn ní láti sáré fi iṣẹ́ sílẹ̀ kí wá attend sí ẹ̀mí báyìí.
Ọmọbìnrin yìí gan kò fine rárá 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 pẹ̀lú nǹkan táwọn ọ̀rẹ́ mi ń sọ. Ó dà kó fẹ́ rí bẹ́ẹ̀ o.
Hello.
Ó tún wá rùn bákan bákan. Báwo mi tí ọmọbìnrin tí máa padà pàdé létà jàre, ó rùn kò rùn, máa fẹ́ ṣáá ni, máa fẹ́, máa padà fẹ́. Èmi mo sọ bẹ́ẹ̀.
Ó yé mi, I am sorry. Ó wà articulate, ó wà vocal, ọ̀rọ̀ yẹn dán lẹ́nu ẹ̀. Àwọn qualities tí obìnrin gidi máa ń ní tó standard, gbogbo ẹ̀ ló wà lára ẹ̀ pátápátá.
Ó ṣe.
You welcome. Ọ̀rọ̀ tí mo ti sọ tẹ́lẹ̀ náà ni mo fẹ́ wá bá ẹ sọ. Hello babe. Number one, ọmọlúwàbí ni ẹ.
Ọmọlúwàbí tó fi iṣẹ́ sílẹ̀, ó fi àwọn èèyàn tó ń bá sọ̀rọ̀ lókè sílẹ̀ láti wá bá mi, nítumọ̀ wípé ọmọlúwàbí ni ẹ. Number two, gbogbo nǹkan tó quality náà ló wà lára ẹ̀. Number three, o beautiful lọ́mọ.
Thank you.
Number four, wọ́n síbí láti wá sọ intention mi fún ẹ. I know all that. I appreciate you. I love you.
Ṣé nǹkan kan mo fẹ́ kó mọ̀ pé ṣé mo pé working hour ní time tó wáyé. Kò dẹ̀ ní make sense bó ṣe rán secretary sí mi kí n má wá attend sí ẹ, kò ní nice rárá. Ṣòro times without number mo sọ wípé mi ò tí ready fún nísìnyí. Tí bá ti ready má jẹ́ kó mọ̀. Ó ní láti máa wá sọ́fíìsì mi kó máa embarrass mi bíi pé ó wá mi ò attend sí ẹ. Let me, no, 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 o ti ń sọ̀rọ̀, jẹ́ kí n sọ̀rọ̀. Me, I don't want to be rude to you. But tí bá by the time tí bá ti ready for relationship má jẹ́ kó mọ̀. Ṣé you understand? Okay.
Má bà ìwà ọmọlúàbí ẹ̀ jẹ́. A very beautiful lady with good character. Má bàjẹ́. Ó ti ń pariwo mọ́ mi, má pariwo mọ́ mi. Ó ti ń hùwà dáadáa sí mi, má jẹ́ kí ẹni títí bá sọ, má jẹ́ kó bí ẹnu.
Ó máa bí mi nínú because o kò lè wá sọ́fíìsì mi kó gẹ́ fìlà bí kinní kó fi pé mo ò ní bínú. No.
Inú mi dùn kó sọ pé mo gẹ fìlà. Nítorí pé mo rọ fìlà sẹ́gbẹ̀ẹ́, inú mi dùn torí pé orí mi tán nìyẹn. Abẹ́ẹ̀kọ́, jọ, ṣé mi ò look nice fún ẹ láti wá síbí?
Ṣo realize pé o sì ní fashion room ṣá? Ọ́fíìsì mi ló wà tí mo ti busy. Hmm?
Yes.
Ṣo fẹ́ wá lọ́jọ́ mi kí n máa attend sí ẹ? Tí bá ti ní time tí bá ti mọ̀ pé mo ti wà fully ready for relationship, má jẹ́ kó mọ̀. Ó ní láti máa stress ara àbí kó máa sún obìnrin gan.
No, I'm going nowhere. All time for you. All time. Take your time. No problem. I'll be here.
Where?
Here.
Okay, let me see you off.
Morayo,
Hmm?
please fún mi ní chance jọ.
Jọ̀ọ́ torí Ọlọ́run kò fún mi ní more time láti fi rò dáadáa. That's the only thing I want from you.
Thank you.
You're welcome.
Ibi tó bá wù ẹ́ kó sáwọ̀, máa gbàgbà jẹ́ mi lọ́wọ́ ẹ̀. Máa sáré kó sáwọ̀ wọn kankan ni mo sọ fẹ́, máa bẹ̀ wọ̀. Bá ń gbégbá jẹ́ mi o. Bá ò gbégbá jẹ́ mi fún mi o.
Sinimá ti tún ọmọ kòso. Ọ̀ka bímọ gbòòrò kan jẹ́ gbà ọmọ. Ọ̀ka sọ̀rọ̀ ọkùnrin kàkà wájà. Ọmọ kòso. Arabọ̀ wọ́jà lára. Ọmọ kòso da fanu wọn ni wọ́n fi kó fa. Ìlú bẹ ṣẹ́gun ní sẹ́yìnkù. Ara sọ wa. Ilẹ̀ ń bọ̀ yìí ojú ọ̀run dúdú dàbí payẹ́fẹ́ parẹ́. Agbára ṣubú tó búlọ̀ bá lu ẹrù filẹ̀ làwọn òyìnbó dànù lójú ọ̀run. Ọmọ kòso ń bínú gbogbo ogun bínú gbogbo. Tó bá náà wọ́n jàpá tó dúró lọ́jọ́ tẹ́lẹ̀ kọ̀ọ̀run polówó ikú tẹ́tẹ́tẹ́. Kẹ́hìndé sọ́bayọ̀ lọ́mọ kòso. Jíkanlógun gbàgán lógun ọ̀sán àjàmọ́ máa. Ọlọ́mọ kìlọ̀ fọmọ ẹ̀ gẹ́múgẹ́mú gun ọmọ líle pa.
Ìyá ò gbọ́dọ̀ jẹ gúdúgúdú lójú bàtà. Bí bẹ́ẹ̀ kọ́, àwa sọ̀rọ̀.
Káwọ sọ̀rọ̀ ń gan-an òun la bá wa.
Sọ́dọ̀ ìkúkú yẹn. Ṣé tí ò bá síta yé nú sọmọ ọjọ́ mẹ́jọ gbọ́dọ̀ ya wèrè ni. Ẹni bá rúure ni ó sọ rẹ, ẹ rúure ẹ sì ní sọ rẹ.
Ọlọ ya aṣọ títí pọ̀ ní mọ̀dẹ́kẹ́ ọwọ́ amúra bí ẹni ọ̀sẹ̀ jáde òkú ọwọ́ amádìí àgbọn òfin ra bàtà wá ń dán. Ó tún lọ yọkọ̀ bíláàkì ọwọ́ sọ bíláàkì combination tí ò wúlò àbí wọ́n tó yẹ pé níbi táyé rẹ̀ bàjẹ́ dé òkú òrùn lè fàyè rẹ̀ tọrọ kó wọn tún kú.
Ta ni ẹni tí ó ń gbé inú òkùnkùn tó ń tafà sínú ìmọ́lẹ̀? Ṣàngó ni o.
Sinimá tí kò máa kò sólè náà yóò lé jù. Ó gbọ́dọ̀ ní tí ni tí ó da jìnnìjìnnì bọ́lẹ̀ yàtọ̀. Kẹ́hìndé Sọ́báyọ̀ ló produce yẹ. Túndé Sọ́báyọ̀ Sìrò Jagunmọ́lú director ló direct yẹ. Ọ̀pẹ̀yẹmí Ṣàkọ́ ló package yẹ.
Starring Jaiye Kuti, Sisi Quadri.
Túndé Sọ́báyọ̀, Austin Emmanuel, Àmúdá Ẹ̀kọ́, Ọlámilẹ́kan Ayinla 220, Mọ̀súrì Jayégbèmí, Káyọ̀dé Akédínà Mr Paragon, Lẹ́kọ̀ọ́ Látúnjí, Animasaun Ilẹ̀ríkà, Ọláwálé Àdìsá Sínú, Ṣẹ́gun Ògúngbẹ̀, Ọ̀rẹ́ Olúwa Òkèdè yìí yanu, Olúwatóyàn Súra Yorùntẹ́, Kábírù Adéyínká Àrínájà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá láìka àpàkọ́lé ẹni ọmọ Kòso subtitled in English. Ó ti jáde wà lórí YouTube báyìí. Àwòtúnwò ní ẹgbàá bẹ́ẹ̀.
Kí ló dé tẹ ṣe ń ṣe báyìí tẹ́ ń jẹun bí ewúrẹ́?
Mọ́mí eléyìí ṣe bí ánímà. Amúmúdé gbọ́gùn sí i. Buy your hair, buy your clothes, buy your clothes.
Mo lọ Tọ́kì ni ẹ tí àdìmọ̀wọ̀dé ìdájí alẹ́ àná mo dé.
Wọ́n pẹ̀lú ẹrù ni.
Ọ̀rẹ́ ti wá ní mátòdò.
Ní àwọn òwèrè tó ń fún ní 10,000 naira lóṣù.
Ká ní pé mo wà nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, nǹkan tí mi ò bá bá wọn fà.
N bá ń kí ẹ mọ́lẹ̀ lórí bed, ṣíṣe 20,000 máa ń ṣe. Màmá ṣẹṣẹ 500,000 fún ẹ. Màá lo gbogbo ọ̀ṣọ́ mi, màá fẹ́ kú. Àwọn tí mò ń fẹ́ ń sin, àwọn tó mọ wọ́ọ̀tì mi ní 1 million la fi ń ṣeré.
Tí o bá tiẹ̀ láhùn sí rẹ, tí o kò láhùn sí mi náà ni. Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ọkàn squander wọ̀ mí ni.
Èlò ni mo ti nà tẹ̀tẹ̀ ń pariwo báyìí.
Ẹ má bínú sí mi, ilé mọ́mọ́ kí n ta tẹ ọ́dà lọ́dọ̀ mi, kí n lọ Tọ́kì fúnra mi mo rán yàn ni. Àṣẹ sàárà náà lọ rà wá fún mi. Ọlọ́run lọ́mọ yẹn tán tà fún un. Yes, Ontario ni mo ti rà ní London. Ah, sorry, my bad. Ontario ní Canada.
This jeans, I got it for 100,000 naira. You know I don't do cheap. Everything about me is expensive.
Fọwọ́ sí eléwé ń jẹ wí olórí ikọ̀ òkìrìkà. Ṣé nítorí pé ọ̀nà yàrá pàjá lọ́dún kọ̀tún láwọn pẹ́lẹ́yà ló ń ṣe? Bó o ṣe wà yìí, ẹni tí ó fi òmùra o, èjì ròyìn. Ó ní tóun bá ti ti báyìí mọ́ fún mi bọ́ta ni.
Ẹnu yìí, ẹnu yìí, ẹ má wọrí.
Ó rí bíi toothpick tí ọ̀dà mọ́. Àwọn onígbóúnjẹ fún ọ tó ń sè. Ojú gbogbo abẹ́ rẹ̀ ń rùn oní Kampala. Ó ti lo mọ́fẹ̀tì tí ẹ ti yẹ.
Torí èmi ò fẹ́ ká pọ́n jù o, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Téèyàn bá fi sùúrù ṣe nǹkan, èèyàn ló máa ń tọ́jú.
Gbogbo wàhálà tó wà nílẹ̀ yìí, ìwọ ló fà á.
Tí wo bá dẹ̀ fi òpó wrong, ó wrong for rẹ̀ ni torí he is more responsible than you.
Ó wá bẹ́ẹ̀ lé ní, o ò ṣáà expect tó máa wá tí mo fi wáyé tí mo wáyé.
Mi mọ̀ bóyá dáńdì ẹ̀ náà bóyá ó ń dẹ́rù bà wọ́n, bóyá ó dàbí òkùnkùn lájà.
Sísí. Ṣé bó ṣe máa dé ìyàwó ọ̀gá ẹ̀ lóhùn nìyí?
Olùsọ ìfẹ́ fẹ́ fún ọ̀nà sádọ̀ níbi karo wáìfì ni. Àwọn tí wọ́n ta tí wọ́n tà wọ́n ń wò kèdè ẹni ẹ̀tẹ̀ ń kúrò ọmú fọ́. Ajẹ́ bí àjọmú gidi lórí sílípáàsì. Òkè àbọ̀ àwọn ọmọ rẹ̀ ṣe rí.
Apìtì mi rè, òun rè, you are well shaped, take your time.
Welcome to my live video, guys.
Tap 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 lórí igi ewédú ẹyọ kan tí ò tó $1.
Lady yẹn ò fún mi ní peace of mind. Mo lè délé sí kó ní pé mò ń rùn bí ẹni tó dàgbẹ́ sí lára.
Àìmọye designer tó jẹ́ pé owó ẹlòmíì ò ká tó wà ní ọjà yìí. Bọ́sẹ̀ 1.1 million wà mí. Tẹ́ bá wo ẹlòmíì, irú pálí náà wọ́n fi pákéjì ẹ̀, àmọ́ fàṣàṣì wọ́n ń tà. Tẹ́ bá tún wá wàrà pálí tí wọ́n dáadáa, ẹ̀rọ ọlábànkẹ́hùn bẹ̀. Ẹlòmíì ń ta fàṣàṣì ọlábànkẹ́hùn fẹ́lòmíì fàṣàṣì.
Jẹ́jẹ́.
Sorry, my bad.
Mama, mama, mama,
Olúwa dá màmá sí fún wa. Màmá o, màmá o, màmá o. Olúwa dá màmá sí fún wa.
Ọlápìtàn o. Àlọ́ ń tó wá lẹ́yìn ọ̀fà òjòjé lọ. Mr. Ọlápìtàn o. Tó wá lẹ́yìn ọ̀fà àlójò òjé. Fáráwùrù wàrẹ́ gidi mọ́ sílé kan. Ẹ pariwo fádáhùn lé ìjọba lé wàdé. Ìkìlà méje fún bàbá mi o. Ìyá ni wúrà, bàbá ni jígí. Fádáhùn màdé. Ìyá ni wúrà, bàbá ni jígí o. Ìyá ni wúrà, bàbá ni jígí. Àní ó lè kéka ọ̀rọ̀ ayé.